Big two. Big two. Mọ́tọ́lá. Ṣé ìbàjẹ́ yẹn ń pọ̀ lára ẹ̀ sí ni? Àdúrà ó lọ́pọlọ mọ́ rárá ni. Ojú ẹ̀ fọ́, ò rí àwọn èèyàn tó jókòó kó kí wọn ni kó tó kó ṣìrà dáadáa ẹ̀ wọlé lọ ni.
Àbí o ṣe máa ń hùwà báyìí? Ó ṣe máa ń hùwà báyìí ná. Ẹ́ ta ni kínkín nu yín sìn? Ta ló wọ̀ tí kíkí mi?
Àbí ṣó ń gbọ́yàwó ẹ̀? Àwa ló rí àbí àwa wo ni àwọn wo lélẹ̀? Akéré jù àbí?
Sórí pàṣọ ní lẹ́nu ni ẹ. Àbí àbùkù ló dé máa kàn mí ò tí ì ráyè tiẹ̀ ni o.
Bóbí, ṣé o mọ̀ pé nílẹ̀ Yorùbá, obìnrin gidi, obìnrin rere á respect ọkọ ẹ̀ àtàwọn ẹbí ọkọ ẹ̀, àwọn ẹbí ọkọ ẹ̀ rè, ṣé o rẹ́ lómi pẹ̀lú ọkọ ẹ̀ ni?
Mo like ọ̀rọ̀ tó sọ ń sìn. Obìnrin rere pẹ̀lú ọkọ rere àtọkùnrin rere. Irú ẹ̀yin báyẹn ń ṣèyàn gidi. Ẹ deserve greeting mi rárá rárá rárá. So ẹ má rò ó.
No, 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 Abi. Ìyàwó ẹ̀ yìí rude. She is rude.
N tiẹ̀ like òyìnbó ẹyọ kan tó tiẹ̀ gbọ́, ó try. Mo rude àbí? Kò ń ṣẹ́jú ẹ̀. It's no problem. Tó bá kí n ṣe pé Abe tó jẹ́ stubborn guy tèmi lọ ń date ni, ibo mo ti fẹ́ máa bá irú yín yìí pàdé? Ẹ̀hẹ́n. The only place tí mo ti lè bá yín pàdé, bóyá tí bá judge case yín lẹ́wọ̀n tẹ́ ń lọ sẹ́wọ̀n tí mo fẹ́ rí yín, ibẹ̀ ni màá ti pàdé irú yín yìí.
Ìyàwó ọ̀rẹ́ mi tó jẹ́ nífẹ̀ẹ́ ìbáníṣe ó ti ya wèrè o.
No, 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 má worry, má worry.
Sáàsì ẹ wà o.
No, no, ṣé máa jókòó síbi wàá máa lálẹ́ ìyàwó mi ni àbí kí ló dá láti sọ?
But this is an insult.
Ó yé mi, ṣé máa jókòó síbi wàá máa bú ìyàwó mi? Orí kórìí ẹ̀ ti dàrú. Orí bá ṣì èrè ni wọ̀ yìí. Mi ò mọ bó ṣe fẹ́ ni àbí mi mọ́ mọ eré ẹni. Ìwọ láṣọ rárá ni. Kì í ṣe bí ìhòòhò báyìí ló rìn ni. Kì í ṣe yábà bíi àbí kì í ṣe yábà ń bì láǹ cross síta ti lọ́ra nǹkan fún ẹ tó máa wọ̀ sísàlẹ̀ kó tó di pé wàṣọ lé lórí. Mi ò mọ iye tí mo ná lórí ọ̀rọ̀ ẹni. Mi ò fẹ́ sọ̀rọ̀ o. Mi ò fẹ́ lánú kí sọ̀rọ̀ fún ẹ o. Èmi tí mo rán ẹ lọ sí school, mo á rán ẹ lọ sí school tán, wá di lọ́ọ̀yà tán, iwájú tèmi ni wọ́n á dúró bí tó ń gapá, tó ń gapá. Àwọn ọ̀rẹ́ tèmi tá a jọ mọ́ra kó tó di pé mo mú ẹ́, kí n tó ná gbowó mi lé ẹ lórí, o bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà sí wọn. O ti mú gbé pẹ̀lú súùtù wèrè tó wọ̀dì.
Wo bí wo láti bá ọ̀rọ̀ tó sọ, there was a time tó wo school ẹ̀ ò pé wá bá mi, mo ya lówó fi kówó school, àjọ rẹ̀ lọ school ni.
Lóòótọ́ ni náà.
Ó wá di lọ́ọ̀yà, àmọ̀ wáyà charge and bail gan ni ẹ ń pè lọ́ọ̀yà.
Mo ti gbowó lọ́wọ́ ilé náà rí ọmọ tí mo fi ṣe di wèrè tí mo fi rán lọ school rèé.
You see, àwọn ò gbọ́dọ̀ sọ.
Ẹ̀hẹ́n, èmi náà sọ bẹ́ẹ̀. Àti gba ẹ́ gan kí tí mo pé ẹ̀ níṣẹ́ ṣe. Ẹrú mi ní kí n máa rán yín kiri. Ìwọ lọ raṣọ fún mi, ìwọ ṣe kinní kan padà. Wo Abe, look at it. Òrùka ò sínú ọwọ́ mi o, ò tí ì fẹ́ mi o. 10 years la ti ń bá lọ sìn, àmọ́ bí tá à ń lọ. Ẹ́ so tó bá fẹ́ kí n respect ẹ bí ọkùnrin gidi, wà á kọ́kọ́ fẹ́ mi. In fact, mi lè fẹ́ rúwọ̀ bí ẹ. Ó jẹ́ kí n máa dáwò bó ṣe ń ṣe ìmú ìyẹ̀wò ni. Ẹ́ any which way, ẹ má bínú o, ẹ pẹ̀lẹ́, ẹ máa wọlé. Sweetheart, mo tún kí yín o. Ẹ fẹ́ máa ka etí iye ìgbà tí mo kí yín, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú ilé o, ẹ kú iṣẹ́ gbogbo. I love you, baby.
Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn.
Forí lẹ̀ bọ̀bọ̀ ìjàre, o gbọ́n tó sọ. Ó lóun ò bígbà tí ò fẹ́ nìkan tó sọ yẹn, ọlọ́dún 10 kò sí nǹkan kan.
Ok, no problem, kò sí wàhálà. Kò sí wàhálà.
Kí ni ó ń jẹ́? Má jẹ́ kọ́rọ̀ ìyàwó ẹ sọ di dáadáa, owó olówó ló ń kó pọ̀ yìí.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ nìkan ló jàre.
Come in, please.
Ṣiṣẹ́ o, ẹni ò ṣiṣẹ́.
Ah.
Báwo?
Ọ̀rẹ́ mi, fine, long time. Báwo wá ni?
Ẹ máa wá ẹbọ ọ̀rẹ́, kí ló dé? Mo ti ń ping ẹ ping ẹ láti jọ ọjọ́ yìí. O ò tiẹ̀ reply débi tó fẹ́ dá mi lọ àbí kò pè mí.
Má bínú, wo tó bá ti jẹ́ pọ̀rọ̀ bíbí mi láìka ti lò ó. Mi tiẹ̀ kì í fẹ́ message tó kéré jù, mi kì í fẹ́ lò.
Kí ló dé?
Torí Abe ni. Abe ò mọ̀jú kó máa ping kó dẹ̀ máa ta tẹ́tẹ́ lọ. Mo regret njọ́ tí mo meet ẹ̀.
So Abe ò ti change now?
Oh, ó ń worst sí mi. I'm telling you. Ó ń worst mi. Fọ̀rọ̀ Abe sí.
Ẹ àmọ́ síbẹ̀síbẹ̀ nǹkan, ọmọ burúkú ẹ̀ náà lọ́jọ́ retí ẹ.
Mi ì sọ pé kò lọ́jọ́ orí. Ọjọ́ orí ẹ wà. The only thing tábè mọ̀ ṣe ni kó ta tẹ́tẹ́, kó dẹ̀ ṣeré ìfẹ́.
Ọ̀rẹ́ mi, ẹ̀ṣẹ̀ yẹn wà ní kínní tó bá jẹ́ pé eré ìfẹ́ ló ṣe, ohun tó ní wàá dùn sí nìyẹn. Ṣé ọkùnrin tẹ́kọ̀ mọ́kàn máa bọ̀ rẹ gidi tí ò tilẹ̀ ní lè ṣe nọ́mà ìyẹn ló fẹ́?
Wo, èèyàn bíi tèmi, mi ò nídìí yẹn o. Jọ ń torí Ọlọ́run.
Kí ló dé?
Èmi á ti wá bíṣẹ́ láti àárọ̀ títí wọ alẹ́, màá wá délé. Èèyàn kan á máa gbò mí nígbòjù. À, mi ò lè ṣe é.
Gbójú. Àná wàhálà mọ́lẹ̀ kan ṣe ká rẹ̀ straight kí gbogbo iṣẹ́ tó ti ṣe kó anyway ó ti yẹ wá máa ṣe sùúrù ni. Kò síbi tí ṣe ò sí, ọ̀rẹ́ mi.
Ah, sùúrù náà mò ń ṣe lọ́wọ́ yìí.
Òun náà mo ń ṣe. Kí ló máa mú fi ọ̀rọ̀ abẹ́ lẹ̀?
Kí lè máa mú àbí kí ni máa jẹ mo wá bẹ́ẹ̀ ṣeré ni.
Oúnjẹ ló wá kàn báyìí.
Wọ́wọ́wọ́ dìdìrín olódo.
Ọlọ́run ló bẹ̀rẹ̀ sí àrílẹ́rìn ìwọ orí ewu gbá mú. Ẹ dúró, àwọn wèrè Dortmund, kí ló já mi fún, kí ló já mi bọ́ fún gan-an? Ṣé mi máa play báyọ̀ bọ́yọ̀ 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 play bọ́yọ̀ play?
Ó jẹ́ máa sọ̀rọ̀ ọlọ́mà ló bẹ́yìn ṣe. Tó bá wà ń bẹ̀ gan-an, èèyàn máa yẹ̀yẹ́ yín, máa pọ̀ jẹ́lé ìlọ o. Kí lẹ̀ ń gbà?
Ní final.
Wo wo wo, lọ jókòó jàre, à ń sọ̀rọ̀ bọ́ọ̀lù ẹ̀yìn náà náwó.
Kí ló ń ṣàwọn eléyìí? Kí ló ń gbà yìí? Màmí lè sọ bọ́ yìí.
Bí pé mo ń waste time ara mi ni ọlọ́ọ̀.
Màmí máa sọ bọ́ yìí.
Oh my God, wo ah oh. Èyí tó yẹ kó kàn dí, ó yẹ kó kàn dí, tó máa yí ìdí báyìí, tó máa yí ìdí wọ kíní. Ẹ kíni?
Kí ló dé? Ariwo yín kò pọ̀ báyìí, kí ló dé? Ẹ máa lọ bí iṣẹ́ látàárọ̀, máa tún dé lálẹ́, ẹ ṣì ń pariwo, ẹ ṣì wà mí báyìí náà, what is it?
Kí ni problem tó ní náà? Kí ló máa ń ṣe tó máa ń ṣe bí wèrè náà? Ó mú gbọ́mọṣẹ́ wèrè tó ń ṣe ni. Dọ́dọ̀, àwọn àbí àwọn bọ́ǹsì, ó mú rìmọ́tò ó pa kan táwọn wò mọ́ wa lójú. Kí ni ìṣòro tó ń ná? Wàá ṣàfẹ́ kí àwọn èèyàn mọ̀ kó wà lára ǹdí ṣáá, wàá ṣá sọ̀rọ̀. Composting ni wọ́n ju ẹlẹ́nu ni. Ayé ẹ̀ ń bàjẹ́ sí i àbí báwo?
Abe o, ṣo fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ẹ? Ìyàwó ẹ̀ yìí kò kí ń ṣe pé kíní o, ohun tó ń ṣe ìyàwó ẹ̀ ni pé ó láì kó máa pàṣẹ, dictator ni.
Gbàgbára lẹ̀, kí ló ń ṣe ẹ̀gànnù? Gbàgbára lẹ̀. Tó bá tiẹ̀ respect ọkọ ẹ̀, ó yẹ kó máa respect àwọn ọ̀rẹ́ ọkọ ẹni wà ní ìwé wèrè gan-an. Ó dé apá kí ni wà ló ṣe, kí ló ń ṣe ẹ̀ gan-an? Tó bá ká máa bí wà ní wá bí wọn náà ìwé wèrè gan-an. Òótọ́ ni o.
Kí ló ń ṣe gan-an ẹ̀ fara ya? Tó bá fẹ́ ká máa lọ. Illiterate òṣì. It's not your fault. Birds of the same feather flocks together.
Wàhálà ò mọ̀wé tó mi. Ká ní mo fọ́dà ní òní ò mọ̀wé tó mi. Ó dàbí àjọ máa sọ òyìnbó ò mọ̀wé tó mi.
Ó fortunate láti jẹ́ lọ́ọ̀yà àbí kí ló jẹ́ ni?
Ṣáájà ń bèèlì.
Wo bí Wo bí olódò ní ẹni, obìnrin ló máa bá lẹ́nu ni.
Ṣáájà ń bèèlì. Ọlẹ́rìn
Ó ti ń pọ̀ jù ní.
Kò ṣẹjọ́ yín, illiterate.
Fọ̀rọ̀ ẹ.
Kí ló rí lára ẹ̀ gan-an?
Káàsì bẹ́ẹ̀ yẹ. Àwo wèrè kejì lọ́lá.
Bọ̀ Ọlọ́run wálé o, ká má pọ̀ ká má jalè. Gọ̀rọ̀gọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí ó ti wá ń di.
Ṣèbí òun náà ní irú rẹ̀ náà ní wèrè ọmọ ìyá kan náà ni wọ́n. Mọ́tò ta ló wá gbé wálé yìí?
Ah ah. Òun náà mo ṣe ń béèrè lọ́pẹ́ ṣé o like ẹ̀. This is our new car. Mọ́tò wa rèé.
Àwa wo?
Mọ́tò wa ni now.
Oh, omi pé nǹkan tí wọ́n bá ní èmi ni mo ní, tèmi náà bá ní tiẹ̀ ni àbí? But directly mọ́tò ẹ ni ìwọ ló ní. Ẹ kò kì í jẹ́ ti bàbá tọmọ.
Yes sir.
Alẹ́ ẹ̀ máa wà ń bẹ̀ pẹ́lẹ́ ọ̀rajà yìí. Jọ̀ọ́, ìgbà wo ló ti wá ń plan láti ra mọ́tò tó sọ fún mi rárá?
Ah, mi ò lè ṣe nǹkan kan lẹ́yìn ẹ̀ now. Gift lélẹ̀. Ṣó ti yẹ? Is our car. Èèyàn kan aláàánú mi, client mi, godfather mi, òun ló gbé mọ́tò yìí fún mi.
Wọ́n fún ẹ mọ́tò yìí ni. Ọlọ́run máa kú iṣẹ́ o. Ah, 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 no, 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 ó make sense gan. Ní time yìí ní country láti fún ẹ mọ́tò yìí. Ah, ah, ó ìgbẹ́ gan náà. Pẹ̀lẹ́, jọ, ta ló fún ẹ?
Ọ̀túnba Lewis. Àwọn náà surprise wa pẹ̀lú mọ́tò as a gift.
Jọ, má bínú, iṣẹ́ kí ló ṣe fún Ọ̀túnba tán fi fún ẹ ní mọ́tò?
Well, it's a good question. Sori, ó ní document kan tí mo bá wọn review. Èmi ò sọ mọ́ pé business ńlá ni. After that job báyìí, wọ́n submit ẹ̀, iṣẹ́ ńlá náà fi gbà gbàm. Mo dẹ̀ ní kọ́ máa sanwó. Bọ́n ṣe fi mọ́tò compensate mi nìyẹn.
Jọ tó Ọlọ́run bàtán tí wàá fún ẹ mọ́tò yìí, kí ni wọ́n máa fi san padà?
Kò yé mi nǹkan tó sọ, darling.
Ó máa understand, àní kí ló máa fi san padà?
Náà àjọ ń ṣiṣẹ́ ni, mi ò ní dá nǹkan kan padà.
No, ó máa get me, ó mọ tó ń tẹ̀mí ń tẹ̀ láti sọ. Kálẹ̀mí jẹ́ olórí burúkú bí Ọ̀túnba. Yá tí mo wá fún ìwọ ní mọ́tò, kí ni mo expect kó fi san fún mi? Kò sí ibi méjì jí ká wá hòtẹ́ẹ̀ tó wà alright lọ. Àdé ìwà ibi tí bẹ́ẹ̀dì wọn ò tí ì rọ̀ tó jẹ́ ó le dáadáa. Kò sí ibi olójú máa san fún mi.
Abẹ, kí ló dé? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Yóò lọ jókòó. Ọkùnrin fóbìnrin mọ́tò ìbò ló expect kó ti san? Kásẹ̀ sókè ló máa fi dá padà. Ó ní mo ṣe béèrè pé kí ni wọ́n fẹ́ fi dá padà, àtọ́jọ́ wo ló máa lọ?
Ọ̀túnba is my godfather. Aláàánú mi náà jẹ́. Client mi ni wọ́n. Kí ló dé?
Kí ló ń tẹ̀ láti sọ?
Mo tọ́ mi ò fẹ́ Ọ̀túnba, mi ò fẹ́ Ọ̀túnba, mi ò fẹ́ Ọ̀túnba, kí ló dé gan?
Èèyàn fún ẹ ní mọ́tò, sọ pé client ẹ ní client wèrè wo ni?
Kò ní nídìí tó máa fi fún ẹ ní mọ́tò ni. Èèyàn fún ẹ mọ́tò, ṣe ni kò fi sílẹ̀. No, ó ṣe ní ó fi ó ṣe kọ́kọ́ wá bí èmi léèrè pé èèyàn kan fẹ́ fún ẹ mọ́tò, ṣe kó gbà àbí kó má gbà ẹ? Wọ́n wá fún ẹ ní used car, inú ẹ ń dùn, òun bọ̀ lé, wọ́n fún mi mọ́tò, wọ́n fún mọ́tò, bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn kẹ́kẹ́kẹ́ wèrè.
Mo sọ pé mi ò fẹ́ Ọ̀túnba, kí ló fẹ́ kí n tún ṣe fún ẹ báyìí? What else do you want me to do? Ah ah, mi ò fẹ́ wọn, mi ò dẹ̀ fẹ́ wọn nìyẹn.
Lọ́lá, ó kó wájú mi. Èmi ló rọjú mọ́ torí ọ̀dà, torí ọ̀dà bí. Ọlọ́run, tá a bá jọ wà nínú ilé kò lè tọ́ tẹ̀lé.
Abi, ó sùn ni, kí ló dé?
Mọ̀ pé ọkùnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́, ẹrù obìnrin ni wọ́n máa ń jẹ́. Mo ti wá realize pé dàpọ̀ ọkùnrin tó bá lówó lọ́wọ́, òun làwọn obìnrin máa ń like.
Ah, ah. Ṣé ìwọ lówó lọ́wọ́ ni?
Ọmọlọ́lá, kí ni mo gbọ́ tó sọ yẹn? Ṣé mi lówó lọ́wọ́ ni? Gbogbo owó tí mo níta ni mo ná lé lórí. Kì í ṣèwọ ni mo fi rán lọ sí school ni.
Má bínú, ẹ̀yà, mo fẹ́ ṣeré ìfẹ́. Ó yá mà.
Fi mí lẹ́jọ́. Mo bá ẹ sọ̀rọ̀ gidi, ó ní mo fẹ́ ṣeré ìfẹ́. Oh, okay.
Ó yá, jọ̀ọ́ má bínú. Jọ̀ọ́, ṣé mo lè sọ nǹkan kan? Mi dẹ̀ fẹ́ kó bínú. I love you. But àwọn ọ̀rẹ́ tó ń bá rìn tẹkọ̀jọ́ máa ń ta tẹ́tẹ́ káàkiri yìí tí màá fi lọ bí iṣẹ́, màá tún dé lálẹ́, màá tún bá yín bẹ̀. Kódà ó ní ìdá tí change ìwà ẹ̀, sweetheart.
Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣù yá ló jàre. Ṣé mi ò gbìyànjú àti wáṣẹ́ tó ni?
Má bínú.
No, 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 no. Ọ̀rọ̀ wà tèmi náà fẹ́ sọ fún ẹ. Ọkàn mi ń sọ wípé o ẹ̀ ń rí Ọ̀túnba. Kìnìún yẹn dẹ̀ ń sọ fún mi wípé ẹ̀yin ṣe kìnìún. In fact, nǹkan kan wà láàrin ẹ̀yin méjèèjì.
Ah.
Yes.
Orí mi, má jẹ́ kó ń gbọ́ kínní ìlẹ́nu ẹ̀. Mo ti sọ fún ẹ náà pé mi ò fẹ́ Ọ̀túnba ní àtọ̀túnba àfẹ́ra wọn lọ.
Tó o bá fẹ́ Ọ̀túnba, kí lórí tó ra mọ́tò fún ẹ?
Àbí Ọ̀túnba ò fún mi ní mọ́tò o. Okay, let me tell you. Ó ní iṣẹ́ kan tí mo bá Ọ̀túnba ṣe. Mo dẹ̀ sọ fún Ọ̀túnba pé kó má sanwó, kó fi sílẹ̀. Wo, at the end of the day, owó gidi jáde lórí business yẹn. Bó ṣe compensate mi pẹ̀lú mọ́tò mi nìyẹn o.
Má fi nu mi. Mo sọ fún ẹ pé mi ò lè dájẹ́ ni. Àní kọ́ńtì tá wà yìí, jọ sọ fún mi, bẹ́ẹ̀ ló easy tó ni. Torí ìrègùn la ṣe ṣoore. Oore wo ló bá ṣe fún wọn? Jọ, ó fògùn sẹ́nu ní kóòtù, ó fi win ní case mi. Ó náà máa fi ra mọ́tò fún ẹ tí ò bá ní nǹkan mi inú. Mo dẹ̀ ń bá sódẹ̀ ń tẹ́wọ́ pa, ó dẹ̀ ń tẹ́wọ́ pa ẹ. Wọn ò ra mọ́tò fún mi, wọ́n lọ jí gbé wá fún ẹ ni.
Mo ti ráyè tí mò ń bẹ̀ tó jọ, ó fẹ́ pa mí ni. If you can't trust me, you leave me.
Lọ́lá, Lọ́lá, mo ń bá ẹsẹ̀ tó tọ̀rọ̀, òun yí kò wájú mi. Ṣé nǹkan ṣe é ni? Mo lóun fi Ọ̀túnba.
Ọ̀la ló máa ń tó yé. Kó má wá lọ pẹ́ jù.
Ní tó pé inú ọ̀dùn sí mọ́tò tí ìyàwó ẹ̀ gbé wálé. After all, ìyàwó ẹ̀ ní ṣàjọ máa gun ni.
Èmi ò mọ nǹkan tó ń bọ́dà rẹ̀ lórí mọ́tò yìí sí, because from my own view, mọ́tò yẹn it's as good as ìgbà tó yẹ pé àwọn àlọ́mọ yẹn get mọ́tò fún ni. Ẹ̀ gbogbo afẹ́lẹ́ ja ilé Lẹ́gùṣì, afẹ́ lọ sí DV8, afẹ́ lọ sí kinní kan reloaded, àwọn máa rí mọ́tò gbé lọ́n tiwa ni àbí?
Ọ̀rọ̀ ni Ọlọ́run sọ ìṣọ́ ọmọ tó rúdò ọmọ ẹlẹ́nu pẹ́yẹpẹ́yẹ yẹn. Ọmọ agbọ́n tẹ̀jọ́ ní èmi tí ẹni báyẹn ń gùn náà.
Olómìdé, o rántí ìgbà yẹn ni tá a máa wa mọ́tò lọ, ògògó máa jí dé ń dájí báyìí, tó bá gbọ́ lé mọ́tò àwọn òpè sáwọn àjẹ́ ló wa mọ́tò yìí lóru táwọn máa lò fún bá ti sùn, àwa gbé mọ́tò jáde tiwa, adéọ̀rá kẹ síbẹ̀ fún ìdájí.
Àbẹ̀wò kí lórí sí nǹkan tó sọ yẹn.
Ìṣòro ọ̀tọ̀ọ̀tọ̀ mà ló bá mi èjì. Torí ẹ̀ bá mi ro nǹkan tí mi ń rò rárá. Ìyàwó mi ó ra mọ́tò mọ́ mi lára. Àbí ìgbà tí ò tí ì ra mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹrú ẹ̀ ni mo jẹ́. Ó wá ra mọ́tò, ṣé mi ti dánmọ̀dọ̀? Ìyàwó mi á máa gbé mọ́tò lọ ní street báyìí, mi á máa fẹsẹ̀ rìn tẹ̀lé. Ẹ́ àdìjọba wà nulẹ̀ yìí.
Ọ̀rẹ́ o, èmi ò rí bí wọ́n ṣe rí ni o. Sórí ilé ayé yìí, orí tó ní kálukú mú wáyé, orí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Irú wọn sìn, wọ́n ròyìn pé o máa ọ́zù wágbọ́n ẹ bá ṣe ń kàn síbẹ̀ láṣìírí ẹ̀ ṣe máa bò sí títí ẹni wọn. Orí wa wá ń sìn, as a fine boy level, ó ti yẹ. Àwọn gbogbo àwọn ọmọ tọ́lọ́run bá kẹ́ ìyá àwọn tó kẹ́ bàbá wọn, wọn láti dàpọ̀ mọ́ àwa. Kò ṣáà ti yẹ ẹ̀ náà.
Tó fàtáyé ìwọ fi rí bó ṣe rí ni èmi ò ní láti dá sọ̀rọ̀ tiẹ̀.
Báwo láyé mi ṣe rí? Ẹ opportunity lọ̀rọ̀ ilé ayé, tó bá ti wá sọ́dọ̀ ẹ̀, tí wọ́n bá ti rí gbámú, ọmọ gbàgbé, kò sí nǹkan tó bá.
Olú, jọ̀wọ́ má bínú. Tọkùnrin bá ra mọ́tò fóbìnrin, jọ̀wọ́, kí ni ìtumọ̀ tó kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjì?
Àbí o dey disappoint mi ṣá, ṣó ṣe dé kò ní? O tiẹ̀ bí pé tọkùnrin bá fún obìnrin ní ordinary ₦10,000, kí ni ìtumọ̀ ẹ̀? Ká má sọ pé mọ́tò, ẹni ò jẹ́ sọ túmọ̀ ẹ̀ fún ẹ. Tó bá fi lè mọ́kùnrin tó ra mọ́tò fóbìnrin, ó ti parí obìnrin yẹn. Meaning ó ti gbọ́n wájú, ó gbọ́ lẹ́yìn, ó gbọ́n bedroom, ó gbọ́n sitting room, ó gbọ́n nu toilet, ó gbọ́n nu compound, ó gbọ́n nu mọ́tò. Even nǹkan tó bá jọ bọ́ta, ọmọ téèyàn bá lọ pàtí kọ́sá lọ gbọ́ra wọn nínú gbó, wọ́n gbọ́ ẹ̀ lọ́ ti ṣe, ó ti parí ẹ̀, ó ti ba yé ẹ̀jẹ̀ kó tó ra mọ́tò ló ń pè bẹ́ẹ̀ yẹn. Àbí má sọ fún mi pé ọkùnrin mi lọ ra mọ́tò yẹn fún ìyàwó ẹ̀ o. Ó sọ̀rọ̀.
Abe, ó dáhùn, ọkùnrin ló ra mọ́tò ìyàwó ẹ̀. Ayé mi o, nǹkan dọ́sí, nǹkan tí ń ṣẹlẹ̀. Ah, wọ́n ti pàyàwó rẹ̀ wá o.
Ẹ ti á mọ̀ ṣòro tí mo ní báyìí nínú fámìlì wa gangan, obìnrin tó bá ti ń yan àlè ń ta, kò sí ọkùnrin yẹn kò ní pẹ́ kó tó kú. Ẹ wá ayé mi báyìí tó lọ.
Ah, ò ní pẹ́ kù. Ìyàwó ẹ̀ tó wáyà lè yín gan, wọ́n ti báyé ìyàwó ẹ̀ jẹ́ tó fi lè ra mọ́tò fún.
Olú, èmi kọ́ ló máa pa, bàbá ẹ̀ ló máa pa.
Iná lílá yìí o.
Ah, my God.
Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, àkóbá ni wọ́n kì í ara wọn wọn. Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́ o, àkóbá ni kì í ara wọn. Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, àkóbá ni wọ́n kì í ara wọn. Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́ o, àkóbá ni kì í ara wọn. Abẹ́ ẹlẹ́rẹ̀ẹ́gbẹ́ jọ lérò ara rẹ̀.
Madam, wọ́n ní ìwọ ló ń fi ọkọ mi ń sìn.
Madam, ẹ jọ̀ọ́, ta ni yín mà?
Ìbéèrè tí mo bí ẹni kò dá mi lóhùn.
Mi ò mọ̀ yín ni, madam, ẹ sọ fún mi ta ni yín.
Ó dààmú ti gbọ́, kò ní ìdí kò mọ̀ mí o, àmọ́ mo wá fún ẹ ní ìkìlọ̀ ìgbẹ̀yìn ni. Ṣó ti yẹ? Ọmọ kékeré nìyẹn o, mi dẹ̀ nífẹ̀ẹ́ káwọn òbí ẹ̀ kan fi ojú sunkún ẹ̀. Ṣó ti yẹ? Torí pé èrò tó fẹ́ tẹ́lí sí i, ò lẹ́mìí ẹ̀ rárá, má sùn mọ́ ìdí ẹ̀ ni. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Ìgbà ìkẹyìn tí wọ́n á sọ fún ẹ eléyìí o, ní wọ́n ti bá tún rí iye pẹ̀lú ọkọ mi, wàá gbádùn ààrẹ tó try me, wàá gbádùn ààrẹ.
Ọmọlọ́lá, ó pè mí, mo ní kí n béèrè pé ṣé kò sí nǹkan kan ṣá.
Ẹ wo, problem wà o. Ìyàwó yín wá double cross mi ní títì tó embarrass me seriously. Ah ah.
Ẹ dúró, ṣé kò ń ṣe pé o bá ní any confrontation bẹ́ẹ̀ ṣá?
Ẹ trust me, nítorí pé mo respect yín ni, if not, bọ́ mi ò bá wọn sọ kankan.
Ó máa yà mí lẹ́nu. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Tí n bá ti délé, màá ṣàtúnṣe sí i. Ṣé o ti gbọ́? Jọ, mo fọlọ́run bẹ́ẹ̀, má bínú.
Kò sí wàhálà, bọ́ mi ò fẹ́ kí lọ́ máa bá wọn jà nílé o. Ó normal fún gbogbo obìnrin láti ṣe bẹ́ẹ̀. Tóbìnrin bá ti fẹ́ràn ọkùnrin, bó ṣe máa máa ṣe nìyẹn. Tọkùnrin bá ti jẹ́yàn dáadáa, tó bá ti ń ṣe dáadáa sí ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ náà máa máa jàjà, ilé ẹ̀ ṣe máa da ní, chief. Ó kàn dùn mí pé èmi náà wá ṣe sí. Kò sí problem.
Ẹ ṣé o tiẹ̀ rí, ní ilé ayé tá a wà yìí, àwọn Yorùbá sọ̀rọ̀ kan, wọ́n ní pé ẹnìkan láti jẹ́wúrẹ́, ẹnìkan jágùtàn. Ṣé you understand? But a mọ̀ pé everybody ló lẹ́tọ̀ọ́ láti protect ilé ẹ̀. Bọ́kùnrin ṣe ní bẹ́ẹ̀ náà lobìnrin ní o. Ṣé you understand? But alátiṣe ló máa ṣe kíni, ló máa mà tíṣà rẹ̀.
You are right, chief. Ó kàn jẹ́ pé mo kàwé ju gbogbo nǹkan tí mo go through lénìí lọ. I'm too educated. Ìyàwó yín disgrace me, chief. Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan láti béèrè lọ́wọ́ yín. Ọkọ tó fẹ́ fẹ́ mi, ìyẹn ń bá mi jà pé mò ń fẹ́ yín. Bẹ́ẹ̀ ni ìyàwó yín náà ń bá mi jà pé mò ń fẹ́ yín. Kí ni mo fẹ́ ṣe sí báyìí?
Ẹ sórí, jẹ́ kí n sọ ọ̀kan fún ẹ. Sórí, tá a bá ń sọ̀rọ̀ yìí fún èèyàn 1,000, kò sẹ́ni tó máa believe pé bẹ́ẹ̀mi àti ẹ ṣe jọ súnmọ́ra wa tó, kò sí nǹkan kan láàárín wa. Wọn ò lè gbàgbọ́. Bọ̀ nǹkan tí mo fẹ́ ká ṣe ń sìn, jẹ́ ká tiẹ̀ gbìyànjú ká wá ṣe kankan.
Ah, chief.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe nǹkan kan, mo bẹ̀ yín, chief.
Wàá tiẹ̀ ní sùúrù àgbọ̀n tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ẹ chief, àní ẹ mo ò fẹ́, ẹ má jẹ́ ká gbìyànjú nǹkan kan, ẹ fi yẹn lẹ̀. Ah ah, ẹ ṣe ń ṣe báyìí.
Okay. All right.
What's up?
Hello.
Báwo ni?
Mo wà okay.
Àbíkẹ́ òun good láàárọ̀ yìí.
Ẹ ṣé. Ibo ló wá dà tẹ ẹrú gẹ́gẹ́ tẹ kàn dúdú báyìí?
Ọ̀dọ̀ olólùfẹ́ mi náà ni mo wà, ọ̀tẹ̀ ni mo wà.
Ọ̀dọ̀ olólùfẹ́ ìlú wa láàárọ̀ kùtùkùtù yìí?
Kí ni time ní ṣe? Ọ̀rọ̀ olólùfẹ́ èèyàn kò sígbà téèyàn lè lọ kí, be it morning, afternoon, night, even bó pè mí lóru gan, mo láti jẹ́. I really love you dearly.
Ó dájọ́ nítorí Ọlọ́run. Tó bá jẹ́ ọkùnrin kan tó yẹ pé bóyá ó ní iṣẹ́ kan àbí iṣẹ́ tó ń ṣe kà lára àbó ní bùkátà kan tó ń gbọ́, ṣé ó máa jí kúrò lé ní táìmù ìyá lòun wá obìnrin lọ ní àárọ̀ kùtùkùtù yìí?
My dear, òun mix it up ni. Sórí jẹ́ n parọ́ kan fún ẹ, kí n jẹ́ bank executive, ah, mò ń láti create time fẹ́ni tí mo nífẹ̀ẹ́ láti yọjú sí. So ọ̀rọ̀ mo níṣẹ́ yẹn, mi ò ní mí ní níwájú fẹ́ o, mo kàn fẹ́ kó mọ̀ ni.
Èmi náà mọ̀, bọ̀ àwọn ẹgbẹ́ tó máa ń nífẹ̀ẹ́ obìnrin tó dẹ̀ máa ń fi ìfẹ́ yẹn wọ̀n, bó ṣe ń bọ̀ láàárọ̀ yìí yẹn, wàá gbé báàgì sọ́wọ́ ọ̀tún, wàá fà sọ́wọ́ òsì, yẹn ló pè ní gift. Ìfẹ́ tiẹ̀ ò gbà bẹ́ẹ̀. Ṣòro ẹnu dúdú yẹn, ọkùnrin kankan kò lè fi tàn mí jẹ bí ń ṣe wà yìí. Tó bá mọ̀ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ mi, Mr. Joshua lè fún mi ní ₦1 million, either in cash àbí kó fún mi ní check.
Ah, mi ò ń ṣe nǹkan tó le ná, but ṣé mo kí n má purọ́ fún ẹ, the present state of things in the country kò wà wise kéèyàn máa gbádùn owó yẹn báyẹn kiri. Àmọ́ so mo prepare fún nǹkan báyìí, mo mú checkbook mi dání. Jọ̀ọ́ tó lọ, jẹ́ ká gbé ọ̀rọ̀ owó sí ẹ̀gbẹ́. Kò sí nǹkan tí mi lè ṣe fún ẹ torí pé mo nífẹ̀ẹ́ ni.
Ó ká gbé ọ̀rọ̀ owó sẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ nífẹ̀ẹ́ mi gidi.
Yeah.
Bọ̀kún ṣe pé bóyá o lè bá mi kú náà anyway. Oh, sweetie pie, jọ̀ọ́, ṣé o lè bọ́ rẹ sí òwò fún mi?
Why not? Ṣebí kí n fi prove pé mo nífẹ̀ẹ́ ni.
Yeah.
Ah, ah, má ṣe now.
Okay, sweetie, bọ́ kárí ẹ.
No, I'm very serious about this.
Oh, yeah? Okay. Mm. Ah. Makes sense. Ah. Oh, no, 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 no.
Let me do it. All for you.
For real?
Yeah, to know I really love you.
Huh. Oh, ó ti tó.
Oh, okay.
Ṣé wàá mọ nǹkan tó máa ṣe fún mi sí, sweetheart?
What is that?
Ó máa tẹ̀síwájú ní ìrìn àjò ẹ pẹ̀lú òṣì tó ń ṣe kiri aláìní làákàyè ọ̀jẹ̀.
Kẹ́.
Get fuck out.
Àbíkẹ́! Àbíkẹ́! Ah! Àbíkẹ́ o! Kí ló dé? Kí ni mo kí ni? Àbíkẹ́! Ẹ máa gbà mí. Kí ni mo tún ṣe ń sìn? Nǹkan tó ṣàfẹ́ ni mo ṣe. Àbíkẹ́! Ah! Báwo ni ṣe wá fẹ́?
Olúmídé, ah, àti kékeré tán ti bí ẹ báyìí láyé ẹ ti bàjẹ́.
Ṣé o wà òkè? O wà bẹ́ẹ̀ gbàtọ̀ bí mi ni àbí àjẹ́ nìwọ?
Èmi ò sí mẹ́ngbà tó bí ẹ, ṣùgbọ́n bàbá sọ fún mi, wọ́n ní láti inú oyún báyìí ó gbórí burúkú wá láti inú oyún ni láyé ẹ ti bàjẹ́, ó lè ṣoríire, òun dín kùnú mu kùnú.
Kí ni ìṣòro ẹ̀ ń sìn? Mo wá látòdìdí ilé mi, mo wá wọ̀ ẹ́ ṣọ́ọ̀bù. Tí n bá mú ẹyọ kan pọ̀ jù àbí inú oòrùn mi ní rẹ̀ ń gbẹ ni? After all, ṣé tí n bá mú tán náà sìn, kò sí ọ̀nà ni màá padà lò fún lálẹ́.
Kúkú gbé gbogbo gbá kò sì dérí bíi tèdè, kò lè ráǹfààní láti jì mí dáadáa lálẹ́ gbà tó yẹ pé gbogbo agbára tó yẹ kó ní wo ò mọ̀jú, kó máa ṣáà máa jiyàn, kó máa jiyàn, kó máa rán apá lọ. Ṣé oníṣẹ́ ni oníṣẹ́ kankan lọ́wọ́? Ó wá fẹ́ mu kùnú, ó fẹ́ parí gbogbo kùnú mọ́ mi lórí.
Máa sọ̀rọ̀ jù. Jíjì tí mo ń jiyàn yẹn náà ló ṣe lè fi mí lẹ̀, àbó lè fi mí lẹ̀ ni?
Èmi àti rọ.
Ó lè fi mí lẹ̀.
Kémi fi ẹ lẹ̀. Bàbá dẹ̀ sọ fún mi, Wọ́n lò lè nífẹ̀ẹ́ mi, wọ́n nítorí owó mi ló ṣe jókòó tì mí. Wọ́n ló lówó owó mi ló jókòó tí o lè. Agbójúlógún Olúmídé, olè ní ẹ. Torí owó mi ló ṣe jókòó tì mí.
Ó dàbí pé orí ẹ ti yí ọkàn mọ́ ni o. Èmi nífẹ̀ẹ́ owó gan ló ní, èlò gan ló ń pàdé kùnú ẹ̀. Wo bí ṣe wà ẹ́, ó ṣú ọ̀jù máa lówó láyé mi, máa ká èmi ni máa padà ẹ̀pù ẹ̀.
Ó hàn.
Èlò ló ń ta gbà kùnú wèrè, èlò ló ń ta gbà kùnú ẹ̀.
Ó hàn lára ẹ̀.
Owó wo ló ní? Mo kàn ń ṣàánú ẹ ni.
Ó hàn, èmi náà rí, ó hàn lára ẹ pé o máa lówó lọ́wọ́. Ifá jọ, ìgbà wo ló tiẹ̀ di pé kí n máa sọ̀rọ̀ kí n máa ooo bàbá òṣìṣẹ́ wọn dáadáa ooo mo láti padà lọ sí Ìjẹ̀bú. Èmi ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ń gbómi lẹ́nu. Kọ́ tiẹ̀ má bá mi ṣe, kò nífẹ̀ẹ́ mi nìkan mọ́. Kí n bá ti sọ̀rọ̀ báyìí, kó máa gbọ́ sí mi lẹ́nu ni. Nǹkan tí bá sọ pé kò ṣe, ibi tí bá fi ẹ́ sí ni kí n bá ẹ, o ò gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Kí ní tọ̀ síbẹ̀ yẹn, ibẹ̀ ni kò tọ̀ sí. Kó máa gbọ́rọ̀ sí mi lẹ́nu ni.
Wo bí, wo bí, má tẹ́tì mi jù. Ọmọ Ìjẹ̀bú kan náà ni wà. Bàbá tí wo bìlí bó ṣe kí ni èmi gan là bàbá máa lọ wo, máa lọ bọ́ ọ̀rẹ́ mi súnkàn mi, ọmọ Ìjẹ̀bú lòun náà, kí ló ṣe?
Lọ bá rẹ̀ súnkàn mi.
Tẹ́gbẹ́ mo kàn lè ti nífẹ̀ẹ́ mọ́ máa ṣe bí kíní.
Lọ sọ́dọ̀ rẹ̀ súnkàn mi.
Wèrè ẹ̀ mú lọ.
Olúmídé, ààyè ẹ̀ ti bàjẹ́, olórí burúkú olòṣì, ó ti mú kùnú mi tán, olè ẹlẹ́nu ńlá, ọ̀lẹ́ òpònú àtọ̀lé kò mọ̀jú oúnjẹ lọ́rọ̀ ẹ̀ ti sú mi àti kó jiyàn. Ayé Olúmídé ti bàjẹ́, ó ń jí kùnú mu kùnú.
Ẹ mọ́ mi o, ẹ you are looking kinkin ìwọ ọkùnrin.
Ẹ wò ó, èmi àti Nàjọ ń sọ̀rọ̀, ẹ má dá táwọn ọmọ mi sí. Gbogbo àwọn ọmọ mi, ọmọ mọ́mì ni wọ́n, ṣó ti yé yín? Àwọn aláyọ̀nù sọ kọ́ má dá sọ́rọ̀ àwọn ọmọ mi. Ẹ wo, ọmọ alálùbáríkà làwọn ọmọ tèmi bí o. Àwọn ọmọ méjì tí mo bí, alálùbáríkà olóríire ọmọ ni wọ́n. Kí ọ̀kan má bá mi bá wọn wí, kó má bá mi sọ̀rọ̀ sí wọn lára rárá.
Ẹ ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ ń yé mi báyìí sí ni.
Ẹ kúlẹ̀, daddy.
How are you? Báwo ni?
Ẹ̀yin gọ̀ṣà, ẹ bàjẹ́. Ẹ lójú bí wọ́n ti ẹ̀kọ́ yín ṣe, ẹ lè kọ́ra yín ni. Ẹ wọlé kẹ̀dẹ̀ lọ sí school, ẹ wọlé, ẹ ríyàn méjì tó ń sọ̀rọ̀, nǹkan tó yẹ kẹ́ sọ ní "Excuse me", àbí kẹ́ wọlé kẹ́ kó sì lọ sókè.
Má bínú.
Wọ́n ṣe rí.
Ẹ̀ẹ́n, ṣé bẹ́ẹ̀ ni? Ó ti wá di òfin tó mú eégún òun ló mẹ́lẹ́ à bùsà ẹ fún aláyè.
Ah, ah, torí kí ni? Ṣé bẹ́ẹ̀ jọ ń bá wa méjèèjì wí ń sìn ni? Ẹ ń bá wa wí ni nà, àwọn kan wá dé dáàdì bẹ́yẹ ayẹ, torí kí ni? Kán bọ́ kán bọ́ra lọ jàre.
Wo bí àwọn ọmọ tó wà nílé yìí, ikún ojú kan ló ń wájú mi o. Èmi dẹ̀ ni mo bí gbogbo wọn. Àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè ni o. Ẹ sórí, mò ń bẹ́ sọ́nsìn, ò fẹ́ gbọ́. Kó má dìgbà tí ó bá ti bọ́ sórí tán tó bá ń bẹ̀ mí tí mi ò ní gbọ́ o. Tó bá bọ́ sórí tán, mi ò ní gbọ́ o. Ó dẹ̀ mọ̀, Ọ̀túnba ló ń sọ̀rọ̀ o, ó mọ̀ o.
Ọ̀túnba, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe rí ilé tí mo wà yìí, mo wá ń stay ni, mi lọ́bi kankan. Tabajà ká parí ẹ̀ ni, tó ti yé yín? Àmọ́ pé mi máa kúrò nílé yìí, mi lè lọ o. Ọmọ méjì ni mo bí fún yín lọ ní bíbáyìí. Ẹni tó máa lé mi gan amúra.
Ok, sórí bí mo yẹn ń bẹ́ sọ tí o fẹ́ máa gbómi lẹ́nu yẹn, ó dìgbà tí ó bá di pé o fẹ́ kàn dínú yọ.
Explanation ni àjọ ṣàlàyé nǹkan fúnra wa ni. Kí ló fẹ́ fàjà? Kí ló fẹ́ di lílé lọ lọ bó?
Oh, yeah. Oh.
Ah, mummy, ẹ kú ni.
Jídé, gbọ́dọ̀ mọ́ mi lọ.
Mummy, mo jáde ní náà, mo dẹ̀ call Jídé kó wá pick me.
Ìwọ kọ́ Jídé kó wá pick ẹ nílé ayé ẹ? Tí n bá tún rí ẹ tó bá Jídé rìnrìn òṣì káàkiri, nǹkan tí máa ṣe fún ẹ, ò ní nífẹ̀ẹ́ mi rárá.
But mummy, ẹ̀gbọ́n àtàbúrò ni wá náà. So tí bá pè kó wá pick me, mi rò pé ó bad.
Ìyẹn ọkàn ẹ̀mí.
Mummy, ẹ tiẹ̀ wo nǹkan tó kó sí. Ṣé ọmọlúwàbí máa ń wọ aṣọ tó wọ̀ yìí? Ẹ wọ aṣọ tó wọ̀, gbogbo ara ló sílẹ̀ yìí náà.
Gbẹ́nu òṣì ẹ̀ dànù tí bá dìgbà jùlọ láti bíbà ọ̀dẹ̀ òṣì, ṣé mi àti ẹjọ́ wà nínú ẹ̀ ni àbí mi àti ẹjọ́ jẹ́gbẹ́? Mummy, ṣe rí bóyá ń bá mi sọ̀rọ̀.
Ó lè sọ̀rọ̀ kan, ó lè sọ anything sí ẹ. Ṣé ìwọ ò tí mọ̀ pé àròlé Ọ̀túnba lélẹ̀? Àròlé ló jẹ́ inú ilé yìí, tó lè sọ nǹkan tó bá wùn sí ẹ.
Mummy, ẹ ti bọ́ ọmọ ìjẹ́ jù, ìwọ náà wàá máa ṣe bí ọmọ mummy. Ọ̀dẹ̀ òṣì, máa ṣe bí ọmọ mummy.
Tara ẹ̀ là ń bá ẹ sọ. Torí tá a bá ń bá ẹ sọ́ọ̀sì tó bá gbọ́, tara ẹ ló máa dà.
Lẹ́nu ẹ sọ̀hún. Ìwọ̀nba nìyẹn máa ń bẹ́ ìgbín èèyàn sọ̀rọ̀. Ó ti sọ nìyẹn, ó dẹ̀ ti tó nìyẹn. Hey! Hey! Jùmọ̀kẹ́! Jùmọ̀kẹ́!
Ah, ó ṣọ̀rẹ́. Ó kú àbẹ̀wò mi o.
Ṣé o ń gbọ́? Èmi kú àbẹ̀wò tiẹ̀. Ṣé mi lẹ́ẹ̀kọ́ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Ó ṣàmọ̀ pé mi ìlọ́rẹ̀ẹ́ méjì, wọ́n nìkan náà ni. Bẹ́ẹ̀ ni.
Èmi nìkan náà níbi tí báwo. Bó ṣe máa ń sọ nìyẹn, you are my one and only friend, ó dẹ̀ máa ń tọ́jú àṣírí fún mi.
Ṣé mi láṣìírí ni? No, ṣé mo láṣìírí mo bí ọ̀rẹ́ mi? Èmi láṣìírí tó rọ̀rọ̀ mi ò dùn létí.
Gbà bẹ́ẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ ló wà very interesting.
Ti báwo?
Yeah, Ọ̀túnba àti ìyàwó ẹlẹ́gbẹ̀ẹ́ kan, ìyẹn Kẹ́mi, Ábẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Kẹ́mi? Ta ló ń jẹ́ Kẹ́mi?
Kẹ́mi ìyàwó Ọ̀túnba.
Mi ò mọ̀ pé Kẹ́mi ló ń jẹ́, mi ò dárúkọ yẹn fún ẹ rí.
Irọ́, yóò ló sọ fún mi náà pé Kẹ́mi ìyàwó Ọ̀túnba ń jọba, ó ti gbàgbé ni.
Mi ò mọ̀ o, mi ò sọ wọn fún ẹ.
Anyway, but ó mention ẹ.
Ìyẹn dá tìyẹn ti kọjá. Ah, ọ̀rẹ́, mi ò sọ nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Embarrassment yìí pọ̀. Ìyàwó Ọ̀túnba ó wá double cross mi ní títì.
Irọ́.
Ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Tí bá tún rí ẹ pẹ̀lú Ọ̀túnba, ìwọ bákan bákan, mo máa fọ́ rí ẹ.
Ah, ẹ kí ló sọ pé ó ṣe òun?
Mi ò mọ, ó ní mò ń fẹ́ Ọ̀túnba. Mo bá rọra ń wò, mi ò sọ nǹkan kan. The next thing, mo kàn pé Ọ̀túnba ni. Mo náà Ọ̀túnba, ìyàwó yín, mo nídàá ti rí yín. Ọ̀túnba bá dé, mo bá sọ fún wọn. Ó ní believe nǹkan tó Ọ̀túnba ṣe.
Kí ló sọ?
Náà bá compensate me.
Irọ́ ni o, pẹ̀lú kí ni?
A trip to Dubai.
Irọ́ ni, ọ̀rẹ́ mi, irọ́ ni. Irọ́ ni o, wọ́n dọ̀tí ẹ̀, wọ́n fẹ́ trip to Dubai. Ẹ tó bá lagi mú ẹ lórí nǹkan, yankí lọ́wọ́ kan.
Kí ló mean?
Irọ́ ni, ọ̀rẹ́ mi.
Kọ́ sí kúrò lọ́nà já.
Tó nírú tiẹ̀ wù mí.
Wo, nǹkan kan wá wà tó ń jẹ́ ìyàlẹ́nu fún mi gan-an.
Kí nìyẹn?
Ọ̀túnba ò support relationship èmi àti Abe.
Gbọ́n tó sọ, ẹtún bẹ́ẹ̀ support relationship mi àti Abe o. Ẹ ṣé irú Abe yẹn lèèyàn ń fọwọ́ tì? Mo ní ṣé irú Abe yẹn lèèyàn máa ń gbàpò títí pé máa ní ṣe lọ́mọ wà lẹ́yìn ẹ̀? Abe yẹn máa ń dojú tì yàn. Kò ń ṣọkùnrin tí wọ́n fọ́ sí àpọ́kọ mi lélẹ́yìí. Kò ń ṣọkùnrin àmúyangàn rárá. It's not worth it any bit. Ah, kí ló ṣe ìyẹn ló wá ń rẹ̀ tó ń bójú jẹ? Ẹ ń gbọ́ là ń lọ Dubai jọ.
Kúrò lọ́nà.
Ẹ bọ̀ ọ̀rẹ́, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ ni. Má dẹ̀ ní bóyá mo yánu láàárín èmi àti ẹ. Kí ni gangan ló wà láàárín ìwà Tọ̀túnba? Because I don't know, Tọ̀túnba gan pọ̀ díẹ̀.
Ah ah, ṣé mo parọ́ fún ẹ rí, ọ̀rẹ́? Mi ò like bó ṣe ń sọ̀rọ̀ yìí náà. Ah ah, ṣé mo parọ́ fún ẹ rí? He's my godfather. Aláàánú mi ni, mi léèyàn mi àfi Ọ̀túnba yìí náà.
Mi mọ, èmi kàn rò pé tọ́ba pè yàn godfather gan, wọ́n ní.
Aláàánú mi ni. Ah ah, wọ́n ní right láti dá sí.
Dá tó tọ́, èmi gan mi máa ìdí ẹ̀ wọ́n ti rí Ọ̀túnba kó jẹ́ godfather.
Ó ṣì dànù jàre, ọlọ́wà á jẹ́ orí.
Àmì àmì ẹ̀.
Tètè wá máa lọ kí traffic máa mú ẹ lọ́nà.
Má jẹ́ tí ì lọ, ṣé bá ṣe ń sọ tiwa.
Amẹ̀bọ̀ ni Dubai wo ló lọ?
Ànígbà wo la ń lọ Dubai?
Ó dàbọ̀, ó dàbọ̀, ṣé kí a ṣe.
Ọ̀rẹ́, màá pè ẹ́.
Mo ti regret kan pé mo rán ẹ lọ sí school. Àbí wo ni gbogbo rádaràda yìí? Ká ní mo rí alámọ̀rọ̀ gidi ní irú ìwọ rádaràda ni màmá arun wọlé lórí. Orí ẹ̀ ò pé.
Wo Abe, kí n sọ tòótọ́, ọgbẹ́ ọkàn gan ló jẹ́ fún mi ipe ò lọ sí school tó tán. Nígbà tó opportunity sílẹ̀ fún ẹ láti lọ sí school, ìwọ ló ní pé brain ẹ ò sílẹ̀ láti kàwé mọ́ náà. Ah ah.
Wo, láàárín èmi àti ẹ̀já ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Torí o ní kí n send message sí ẹ lóyìnbó kó o lè ka Yorùbá mọ́. O ní mo ṣe sọ̀rọ̀ o. Ká ní kì í ṣe bẹ́ẹ̀ báyìí jọ máa yan òdì, a máa yan òdì tá a máa send message sí wa tílẹ̀ máa fi mọ́ nìyẹn. Orí ẹ̀ ò pé yanyanyanyan títù.
Ẹ gbogbo ọ̀rọ̀ tó yẹ kó sọ náà, type ẹ ní English kó kọ́ fún mi kí n reply ẹ.
Mo ti mọ̀ ṣòro tó ní, mo ti mọ̀ tó ń ṣe ẹ́, nítorí o ní ká ṣeré ìfẹ́ bó ní mi ò ṣe. Ó ní gbogbo orí burúkú tó ń ṣe yìí, ìwọ ṣe káwọn òyìnbó wẹ́wẹ́wẹ́, káwọn òyìnbó ńláńláńlá, mo mọ ìfẹ́ rí yẹn ká olódò òṣì.
Mo mọ problem ẹ. Á tó já lójú ẹ sìn. Mo mọ̀ pé àwọn kan wà ń ta tó ń tẹ́ ẹ lọ́rùn ẹ́, kò sí wàhálà.
Tẹ́mi gan bá fẹ́ bẹ́ẹ̀ lò pọ̀ nísìn, ah, máa lo rọ́bà ìdáàbòbò, máa fi protect ẹ náà kí n tó bẹ́ẹ̀ ṣe.
O lo rọ́bà ìdáàbòbò, o lo rọ́bà ìdáàbòbò. Ṣé bí wọ́n ló máa wọ̀ fún mi àbí ó máa bá mi dì mú wàá wọ̀ sórí ẹ̀? Orí ẹ̀ ò pé. O tó lè jẹ́ kí ilé yìí sinmi. Tó o bá fẹ́ ìjà yìí mọ́, tó o fẹ́ ká yan òdì títí a máa fi kú, o ní kó o dá mọ́tò tó gbà lọ́wọ́ Ọ̀túnba padà.
Ah,
Àìjẹ́ padà.
mo ti ní mi ò fẹ́ Ọ̀túnba, ó ṣe fi mí sílẹ̀, kí ló dé gan?
Ó fẹ́ aṣẹ́wó òṣì, aṣẹ́wó lọ́yà. Tó o bá dá mọ́tò yẹn padà, ọ̀sọ́kan orúkọ ni màá yọ ẹ́ńjìnì inú mọ́tò, ọ̀nà àti mọ́tò máa fi ṣiṣẹ́.
No problem then, lọ kọ́ lóyìnbó kó type ẹ̀ wá.
Kẹ́mi kọ́ lóyìnbó, má wọ̀rí, má send message burúkú sí ẹ ní Yorùbá, ìwọ kàwọ́ èpè ní.
Màá kà type.
Abẹ́lẹ́rẹ̀ẹ́gbẹ́jọ lérò ara rẹ̀ bá o.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo ní ìdòwò.
O nídìí owó?
Mo fẹ́ lọ fún shopping.
Ẹ ṣorí tó bá yẹ pé àpòrúfà mi ló ń retí bí ṣe dúró yín sìn báyìí, mo ti fún ẹ, máa lọ.
Approval bíi ti báwo? Owó ni mo fẹ́ tí mo fẹ́ fi ṣe.
Èyí ẹ máa gbà mí o. Ó ṣe jẹ́ wà kan ṣo náà ló wà ní gbogbo ẹ̀yin obìnrin láyé yìí. Níwọ tí mo pè sínú ilé ń bẹ̀ yẹn, tí mo ṣàlàyé fún yín pé project tó wà wájú mi sìn is ₦100 million. Mo tún jẹ́ kó mọ etí mo ti rí inú ẹ̀ tí mi dẹ̀ tí ìròwó yẹn parí, ó wá ń ṣe sọ fún mi sí pé wọ́n nídìí owó fẹ́ lọ fi ṣe shopping.
Èmi náà mọ̀ pé máa ní kò sówó ni. Mo mọ̀ pé máa tẹ́wọ́ pé ẹ lówó lọ́wọ́ ni. Àmọ́ ẹ lè fóbìnrin lówó láti lọ sí Dubai. Ẹ lè fún girlfriend lówó kó fi lọ fọ́lùdé ní Dubai. Àbí Ọ̀túnba? Ẹ fẹ́ mi lówó o, ẹ fẹ́ mi lówó.
Dúnà, ibo ló ti ń gbọ́ kátàkátà yìí?
Ẹ ṣe ń yọ sílẹ̀ àyọ gbọ́.
Jọ kó wájú mi jèrè kí n lọ sí ìjọba ajé mi jèrè.
Ẹ ó dáa, má wọrí, gbóyún lọ kó gbọ́mọ bọ̀, ọwọ́ bá mi nínú ilé ìṣó ti gbọ́. Tí yóò bá fún mi lọ́wọ́ yẹn, ìwọ gbọ́ gbádùn ààrẹ. Má lọ, wá padà wá bá mi bíbá.
Ọ̀túnba. I'm fine, thank you. Mo discover pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan yẹn, ẹ sound dáadáa, ṣé kò sí?
Inú mi tiẹ̀ dùn pé ìwọ náà o observe, ó máa rí bẹ́ẹ̀. Dúró, ṣé ó yẹ kí ìwọ máa discuss personal something ní ojú bọ̀bọ̀ tí ó ń sáré tọ̀lé káàkiri yẹn? Dúró, ṣé bó ṣe ń wo bọ̀bọ̀ yẹn, ṣé o rò pé èèyàn tó fẹ́ re fún mi ni? Kò fẹ́ re fún mi náà.
No, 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 Ọ̀túnba, ẹ má sọ̀rọ̀ báyìí náà. Uh-uh. Kò lérò burúkú sí yín. Relationship tí mo ní pẹ̀lú yín ọ̀tọ̀ ni. Relationship tí mo dẹ̀ ní pẹ̀lú àfẹ́sọ́nà mi ọ̀tọ̀ ni. And moreover, mi ò bá discuss any issue ń pa wa. Mi ò sọ̀rọ̀ yín fún rárá rárá, kí ló dé?
Kò dìgbà tí èèyàn bá ti rí ọkùnrin lójú báyìí, èèyàn máa ti mọ irú ìwà tí ọkùnrin yẹn ní. Ọkùnrin tẹ́ pé kò lè dúró pé ìyàwó mi nídìí nǹkan kan mọ́ láti ṣe fún. Ṣé o rò pé bó ṣe wà yìí, ṣé o rò pé bàbá yẹn, ṣé o rò pé ó nífẹ̀ẹ́ ni? Owó tó rí lọ́wọ́ ẹ̀ ló ṣe ń sáré tọ̀ lẹ́yìn káàkiri.
Ọ̀túnba, mi ò bá sọ kankan, mi ò sọ̀rọ̀ yín fún rárá. Ẹ dẹ̀ mọ̀ pé mo love bọ̀bọ̀ yìí gan. Òun ló rán mi lọ sí school. Òun ló jẹ́ kí n wà educated. Without him, mi ní débi tí mo wà yìí, Ọ̀túnba. Òun ló sponsor mi, torí ẹ̀ mo ṣe love ẹ̀ gan sincerely. Mi ò dẹ̀ bá sọ̀rọ̀ yín rárá.
Ok, ṣé o lè búra fún mi bó ṣe wà yín sìn ipe ọ̀rọ̀ Dubai tí mo ní mo fẹ́ ràn ẹ́ lọ yẹn, pé o ò discuss ẹ̀ pẹ̀lú any other person?
Mi ò bá anybody discuss ẹ̀. Mi ì tiẹ̀ bá bẹ́ẹ̀ discuss ẹ̀. Ọ̀túnba, the only person tí mo bá sọ̀rọ̀ yẹn, òun lọ̀rẹ́ mi, best friend mi, Àjọkẹ́. Kò dẹ̀ mọ ìyàwó yín rí, kò dẹ̀ lè sọ fún anybody. Òun nìkan mo máa ń sọ̀rọ̀ mi fún un. Sincerely, mi lè parọ́ fún yín, Ọ̀túnba.
Ẹ ṣé kó má jẹ́ pé ìyàwó mi ti ń lọ ṣe wọléwọ̀de káàkiri, ó ti ń lọ tójú bọlé adáhùn ṣe, ti ń lọ wá nǹkan tí ojú ò tó kọ́ nìyẹn?
Ó possible kò rí bẹ́ẹ̀ o, Ọ̀túnba. Obìnrin tó bá ti ní ìgbóná bẹ́ẹ̀ yẹn, ah, kò síbi tán lè kojú bọ̀ o. Kò síbi tán lè kojú bọ̀ because my best friend cannot betray me. Kò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Àjọkẹ́ ò lè. Ìyàwó yín ó ní tó ti ń gbọ́ information ni.
Mo ti gbọ́, mo ti mọ ohun tí màá ṣe.
No problem, ẹ ṣé gan.
Gbogbo àwọn pictures tí mo update sórí Facebook mi nìyẹn. Ṣé àwọn ilé Miami ni mo ti yá mi.
Laptop yìí nìyà. Mo ti ń wá laptop yìí látẹ̀kàn. Laptop daddy ni.
Tó bá jẹ́ laptop daddy nǹkan, ṣé mi ní access láti lò ní?
Ẹ ní access láti lò because laptop yìí daddy ló ní, nǹkan daddy dẹ̀kẹ̀rẹ̀ nǹkan mi ni.
Irú ọ̀rọ̀ rúnrún tẹnu jáde yẹn náà pé ẹ̀gbọ́n ò lásẹ̀ sí nǹkan tó jẹ́ ti daddy ti wà nílé.
Bùsáyọ̀, ṣebí nǹkan tó bá jẹ́ ti daddy ti tiẹ̀ ni, nǹkan tó bá jẹ́ ti daddy ti tèmi náà ni.
Ẹ má gbé yẹn wá o, nǹkan ti daddy, nǹkan ti tèmi ni, kò kí ń ṣe bàbá yín. Tó bá yá yín, ẹ wá bàbá yín lọ. You will look for your father elsewhere.
Èmi ló máa sọ̀rọ̀ báyìí.
Ẹ
Are you alright?
Ẹ̀gbọ́n filẹ̀ filẹ̀, ẹjọ́ ẹjọ́ ń torí lọ.
Wait, ṣe o fẹ́ bá mi jà ni?
Oo, ẹ̀gbọ́n filẹ̀, má ẹ̀ka dá wà lálẹ́. Get inside, má wọnú lé lọ́jà rí. Ṣó fẹ́ bá wọn jà ni? Ṣó fẹ́ bá wọn jà ni? Wọnú lé lọ́jà rí. Get inside jọ.
Èmi ni Bùsáyọ̀ sọ fún pé kí wọ́n bàbá mi síwájú.
Ẹ mọ̀ pé mummy ẹ ti bàjẹ́. Ẹ̀yin náà mọ̀ pé mummy ẹ ló bàjẹ́. Ẹ má bínú ẹ̀gbọ́n, ẹjọ́ ẹ jókòó, ẹ filẹ̀. Ẹ̀gbọ́n, ẹ jókòó, ẹ filẹ̀. Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Taraberi hey hey ha ho ho. Ọ̀làjú.
Àṣé Ọ̀túnba fẹ́ kémi àti ọmọ wọn Adé ká fẹ́ra wa náà ṣe matchmake wa. Àbájọ tó ń fi láìka bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mo ti mọ̀ ni, èmi náà bá ti ní sùúrù kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ fún mi lọ́fíìsì ìjọ yẹn. Ah, àbájọ.
Ọmọlọ́lá, thank you for the legal advice.
Kò tọ́pẹ́, àdẹ kí n dúpẹ́ ara ẹni.
Lọ́lá, ó mọ̀ pé daddy mi nígbàgbọ́ nínú ẹ̀ gan.
Yes.
And mo máa ń rí wípé wọ́n ní trust nínú ẹ̀ ju èmi lọ.
Ṣé wọ́n ń sọ̀rọ̀ báyìí? Tó bá ní trust nínú ẹ̀, wọn ò ní sọ pé kó padà wá sí Nàìjíríà láti wá manage company wọn. Trust kan jù yẹn lọ, má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Orí yẹn sọ. Ṣé Lọ́lá, ṣé mo lè gbé jáde fún lunch?
Ah, Adé. Wo iṣẹ́ pọ̀ lórí table mi, máa tí ì ṣiṣẹ́ mi tó iṣẹ́ pọ̀, má bínú. Next time. Ṣó ti gbọ́?
Ọmọlọ́lá, all works and no play make Lola a dull girl.
Ah ah, no. Lola is never a dull girl.
Ah, so let me take you out.
Ó dà, on one condition.
What?
Tí n bá tẹ̀lé ẹ jáde, máa láti padà wá on time.
Wo, anytime tó bá ti fẹ́, fúnra mi máa gbé padà sọ́fíìsì.
Okay. Yes.
All right.
Adé.
What's up?
Báwo ni?
Okay.
Kí ló dé? Kí ló wá ṣe ń bẹ̀?
Mo mọ̀ pé wọ́n wá surprise láti rí mi, but daddy ló ní kí n wá gbé e lọ́lé.
Ṣé kò sí?
Well, I don't know, but àwọn náà mọ reason tó fi ní kí n wá gbé ẹ. Ẹ̀tọ́ mi náà ní láti gbé ẹ lọ́lé. You know.
Ọ̀túnba máa ń dá mi lọ́rùn gbogbo ìgbà ṣá.
Ọmọlọ́lá, ṣé ẹ ní ajá ń lé o?
Kò sájà ń lè wà.
Oh no, má get me wrong. Ṣé ẹ ní ọkùnrin lé tó lè fi àdá bẹ́ orí mi tí máa gbé lọ́lé?
Ah ah, Adé, ìwọ jẹ́ ká débẹ̀ náà ká òbí ó máa rí bẹ́ẹ̀.
All right then.
All right. Oh.
Happy birthday to you.
Thank you, Ṣẹ́gun. Ah, this is so sweet.
Then, ó ní láti pe Ọ̀túnba o, nítorí àwọn náà ṣe okùnfà kéèkì.
Really?
Yeah.
Ah, ah, ó ṣé gan. Please come inside, Wọlé.
Ẹ sọ di àmà question wa bẹ nípa ọmọ ìkéde ni wa. Wo, anyway, ìyàwó ọ̀rẹ́ mi ni, ìyàwó ọ̀rẹ́ mi ni, ìyàwó tèmi lélẹ̀. Ṣé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn? Play fún wa ká máa ṣe fàájì wa lọ́jọ́.
Tó bá tún pé àbè tí n bá wo tí n bá fi ìbínú àti kanra tí n bá fi deyín mọ́ ẹ lọ́rùn, orí ẹ ò pé orí bó ṣe ń jẹ ìyá rẹ káàkiri ojú ẹ̀ ń bí náà ṣe ń sọ pé wọ́n lọ́kọ, èmi níyàwó.
Ṣé kò ń ṣe ọkọ ẹ báyìí?
Àbí ṣebí nǹkan tó fẹ́ nìyẹn? Tí wo ò bá lè tó lé ẹ, kí ló fà á tó máa wá dúró bí tó máa fẹ́ balẹ̀ ẹni ẹlẹ́ni jẹ́? Àbí inú ẹ̀ ò dùn bó ṣe rí wọn? Àbí èèyàn kọ́ yìí? Oróbìnrin olóore èèyàn kọ́ yìí.
Ẹ jọ, ta lẹ wọn?
Àlàwọn kí ló dé kí ló dé tó wọlé tó ṣe gìràgìrà tó wá pa fàájì mọ́ ọ lára.
Please, bullet idiot.
Má ara ìyàwó mi o. Bó ṣe máa ń bú ọkọ ẹ̀, ìyàwó tèmi ni o, ó sán lórí o.
Ní sùúrù.
Ó wà ó lè rọ́ mi, ó yá.
Ọ̀rọ̀ obìnrin sóbìnrin ni.
Ẹ mo jẹ́rìí, mo jẹ́rìí ẹ.
Mo wà lẹ́fọ̀ ẹ. Ẹ jọ àǹtí, ẹ wojú tèmi dáadáa, Títí lórúkọ mi, Ìjẹ̀bú dẹ̀ ni mo ti wá. Ẹ jọ, mo lóògùn gan o, mo lóògùn gan, mo dẹ̀ máa fi ṣe gọ̀rọ̀gọ̀rọ̀ ní tẹ bá ṣọ̀ṣì ń bí, màá dábìrà fún yín bí màá sọ yín de ṣú.
Will you keep quiet? Mo tiẹ̀ like bó ṣe ń sọ̀rọ̀. Ó ń lo hair, that shows that you respect me. Sit down there.
Kí ló ń sọ?
Ṣó tọ̀wọ̀ náà ìgbà tó náà lọ pé láǹtì kò ju ẹ lọ.
Bí ìpè láǹtì.
It's not their fault. Abe, nítorí ẹ̀ mo ṣe ń condone gbogbo nonsense táwọn nuisance àmà bá mi sọ̀rọ̀. For what?
Ó ti sọ̀rọ̀ jù. Tó ṣẹnu ṣúyìn, tó ṣojú tínrín bí èmèrè inú ọjà. Onímú kákò. Ìwọ wo ibi ìjẹ́ kóòtù tó ti máa sọ pé "Objection, my lord." Àbí tó bá mọ̀ kó láǹfààní àti bá wa jóńbí àbínú ẹ̀ ń bí gbókí nílẹ̀ kó wọlé kó ṣí ẹ wọlé lọ níranù.
Kò ń ṣe ju ẹ̀. So nítorí ẹ̀ ló ṣe allow àwọn nuisance yìí kan sọ ilé mi di party house. It's no problem. Now listen, guys. Listen, every one of you. I would make sure I sue you guys to court for invasion into my privacy, disturbing of my neighbors, causing nuisance in the society. Oh, guys, I bet you, I bet you. I will sue you guys to court. Nuisance.
Ọmọlọlá, ọ̀rọ̀ ló ń sọ, ló ń mí, ló ń mí lókè lókè kan lẹ̀ yìí.
Ẹ dúró.
Bẹ̀rẹ̀ bọ́sítàt.
Ẹ dúró náà, gbogbo ètò sọ yẹn jọ, ṣó ń ṣépè fún wa ni? Tó bá yẹ kó ṣépè fún ní sùúrù, kò tí ì lọ jìnnà má ti lù jù.
Wọ́n bí kí ló ń ṣe wà wọn náà máa da tiẹ̀ lẹ́bi jáde. Ọmọ Ìjẹ̀bú díẹ̀, ọmọ Ìjẹ̀bú kò yẹ kó ti ṣe ọmọ látẹ̀kọ̀.
Àmọ́ kan wọ́n náà mọ̀.
Wo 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 wo, jókòó.
Ọ̀lẹ́ òṣì.
Jókòó, jókòó.
Ká má pọ̀ gànràngànràn, ìyàwó ẹ̀yìn tí wàá ń pọ̀ jù, kò nọ́mà mọ́ o. Àbá, kí ló dé?
Bọ̀ níyì, ó sọ fún mi pé mo máa bá ń bí báyìí náà, wọ́n jẹ́ kí n wá síbí. Oh my God.
Jùmọ̀kẹ́, orí pò wọlé ní Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́.
Ìyàwó ẹ bọ́kọ ẹ̀jẹ̀ ni ó ti fẹ́ da léèyàn kan ró again, ṣó ti rí?
Ṣe rí ẹrí rántí rántí.
Dákẹ́ ẹnu ẹ, ọ̀lẹ́ ni wọn náà jàre, ẹjọ́ kò ti sáré gbé fún.
Má jẹ́ apariwo mi, pariwo ni ta ni ẹni tí máa sọ Jésù.
Bó ṣe wà Ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú ṣìwọ̀ ìlú àwọn Súnkànmí ọ̀rẹ́ mi yẹn. Wọ́n máa ń lẹ́nu kóun lóògùn gan ṣó tán. Ní màá tẹ bá ń sọ̀rọ̀, ó ló máa sẹ̀mí dèkúté, òṣèṣe lé dèkúté.
Ẹ sì máa fi ṣe wùrà. Eyín ń pariwo yá lọlé.
Máa lọ, máa bẹ́ẹ̀ lé, máa bẹ́ẹ̀ lé.
Wọ́n ní ohun tí máa ṣe inú mi ló wà mí ìtẹ̀lé láfọ́.
Olú, ò dẹ̀ jọ tí Ọlọ́run máa advice mi mọ́. Ìwọ gan ní ìdí kó advice ara ẹ̀. Olórí burúkú ni wọ́n fẹ́ yàwó. Oníkèmí advice ara mi pé ìyàwó tèmi. Ìwọ eléyìí kàwé, lọ́ọ̀yà níyàwó tèmi.
Ó bẹ́ tá ìyàwó ẹ.
Níta ni ẹni tó wà pò tó lóun wọ aṣọ àbó òrì ni òrì ẹlẹ́hà ẹlẹ́hà níyàwó ẹ wọ ṣọ́ọ̀ṣì sínú bàtà mi òrì wẹ̀ láyé mi.
Adé, Adé, fúngbà kẹ́yìn nínú ilé yìí, mi ò gbọ́dọ̀ gbọ́ pé ọmọ kan ṣe ẹ̀ṣẹ̀ kan nínú ilé yìí, ó wá fi ọwọ́ ara ẹ̀ bá wí tí n bá sí nílé. Mo tún wá wà nílé náà, ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ ní kankan wí. Tí n bá dé, kò wá pè mí pé, "Daddy o, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o." Màá wá mọ irú sẹ̀ríà tí màá dá fọmọ tó bá wùrú wà ẹ̀. Ìdá wa gbá ẹ létí ni àbí ó rí ẹ fín lọ́nà kan ni, mi ò gbọ́dọ̀ gbọ́ pé ó bá ọmọ kankan wí. Ó gbọ́n tí mo sọ fún ẹ.
Èmi tiẹ̀ jẹ́rìí àwọn ọmọ tèmi, mo jẹ́rìí àwọn ọmọ tí mo bí, wọn ò lè ríyàn fín torí èmi kọ́ àwọn ọmọ tèmi dáadáa. Ká tiẹ̀ tó wá gbé yẹn ká gbé sẹ́gbẹ̀ẹ́ ẹ̀, tó bá sọ pé yẹn ilé bàbá tòun lòún wà o, máa lọ ilé bàbá tiẹ̀, kí ló burú nú ẹ̀?
Kí ni mo gbọ́ lẹ́nu ẹ̀? Ẹ dúró, ṣé ẹ fẹ́ mú léyìí, ẹ fẹ́ pín léyìí fún mi ni?
Ṣé ilé yóò ti pín tẹ́lẹ̀ ni? Ṣé ìpínyà ò ti jẹ́ fúnra ò ti fọwọ́ ẹ̀ fa ìpínyà ni? Ìwọ tó fẹ́yàwó púpọ̀, ó wá ní kó má pín àwọn ọmọ ẹ̀. Wọ́n ti pínra àwọn ọ̀rẹ́ ní oníkálukú ti wà lọ́tọ̀ọ̀tọ̀.
Dúró, ṣé o mọ ipò ẹ nínú ilé ìṣá? O mọ̀ pé o kì í ṣe first wife, o dẹ̀ ń ṣe second, ìwọ kọ́ ní kẹta, o dẹ̀ lè jẹ́ last wife nínú ilé yìí, kò possible.
Ọ̀túnba, irọ́ ló pa. Máa rí ẹ fín. Ìwọ náà mọ̀ mí, o ò ní fẹ́ dọ́rú ẹ̀wò láṣà. Wá gbọ́ o, sórí àwọn wọn lè gbà pé kò fẹ́ lòmí ilé àwọn, àmọ́ sórí èmi ò lè fẹ́ lòmí, ìwọ dán wò.
A jẹ́ pé àtijọ́ kí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà báyìí, àbí? Òkun ò ní wó ruru káwà ruru sórí ìwọ. Jẹ́ kí ìyá ẹ̀ máa gbẹ́ ẹ lẹ́yìn àtò ẹ̀ tì. Ó ti gbọ́.
Kò sí nǹkan tó fẹ́ ṣe, Ọ̀túnba. And ìwọ Adé, sórí nílé ayé ẹ tó bá tún fọwọ́ kan àwọn ọmọ mi, wàá rí true colour mi, ṣó ti yẹ. Ìwọ lẹ́kọ̀ọ́, ẹni tó ń kọ́ àwọn tó ń kọ́yàn, ṣé wọ́n yẹ̀yìn lẹ́kọ̀ọ́?
Ẹ̀rí bọ́ ṣe rí gòròsò gòròsò, wọ́n tó tẹ̀léra wọn one one two three. Ó lóun kọ́ ọmọ, wọ́n bá tún bí ẹ̀dá kó kọ́ ọmọ mi.
Ọ̀làjú
Ẹ pẹ̀lẹ́ jàre, pẹ̀lẹ́ ọkọ mi, ẹ máa lọ sókè.
òun lọ́la ẹni yẹ.
Á tó wá sínú ilé yẹn, fi wọ́n sílẹ̀. Ọ̀.
Ọ̀la ẹni yíyọ ló máa jà jù òye. Ọ̀la ló dájú àgbẹ̀ elérègbè òwe.
Mọ́mì, kí ló dé?
Ọ̀lẹ́ ní ṣe pàtàkì
Kí ló tẹ̀ ń gbọ̀n? Níbo lẹ̀ ń lọ? Ṣé kí n tẹ̀lé yín ni?
Ìjọ ló bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi jáde. Jọ máa lọ sókè jọ.
Mọ́mí, ẹ take it easy o.
Orí ẹ dàrú ni. Ìjọ la bẹ̀rẹ̀ gbogbo yẹn. Kí ló fàárín fín? Òun pè mí mọ́mì. Tíyà mọ́mì bá ń jẹ́, òde wá mọ́mì ẹ̀ síwájú. Ó dà pò ti sínwín. Ọ̀dẹ̀.
Seriously, ṣé ó láti pè ní mọ́mì ni?
Ẹ̀gbọ́n yín náà ṣàmọ̀ nǹkan tí mo kàn fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ náà.
Ó dẹ̀ ti gbọ́n sìn.
Ṣé báyìí mọ̀ kó máa ń ṣe báyìí sí lórílẹ̀ kọ̀ọ̀kan, kò ní ṣe kó má sọ ẹnu ẹ̀ má.
Ó ṣe gan-an, Jọkẹ́.
Ẹ ra mọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
A kì í dúpẹ́ ara ẹni.
Gbogbo information tó fún mi pátápátá jẹ́ nínú mi, mo ṣe sọ gẹ́lẹ́ ni mo ṣe bá. Nǹkan tó bá yà mí lẹ́nu ni pé nígbà tí mo lọ dènà jẹ lọ́nà tí mo kìlọ̀ fún pé kókó lẹ́yìn ọkọ mi, ọkọ mi ṣe délé nírọ̀lẹ́ ọjọ́ yẹn báyìí, gbogbo nǹkan tí mo sọ pátápátá ló sọ fún mi.
Àǹtí, kí ló ń jẹ yín lójú ń bẹ̀? Ọmọ yẹn stubborn gan. Èmi mọ̀ kó máa ṣèké, kó ń gbọ́rọ̀ wàláì kò lọ́rọ̀ gbọ́. Èmi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe. Torí mo fẹ́ kẹ́ kọ́ lọ́gbọ́n. Tẹ́ ẹ bá kọ́ru wọn lọ́gbọ́n, wọn kì í mọ̀. Bí a kẹ́ gba apá ẹ̀kan àtẹsẹ̀ ẹ̀kan kẹ́ mú kúrò ńbẹ̀, ẹ má pàṣà o.
Àmì nípa.
Torí ọ̀rẹ́ mi ni. Àmọ́ wà burúkú tó ń wù yẹn kó dá rárá. Nǹkan ẹni ẹni lé ní ẹni náà kó fọkàn yín lẹ̀ fún yín náà. Ẹ mọ nǹkan tí máa ṣe ni. Màá wá táìmù kan tẹ́ pé ó máa wà nílé. Tọkọ ẹ̀ náà máa wà nílé pẹ̀lú ẹ̀. Màá ní kẹ́ wá. Bó jẹ́ ẹnìkan ní kẹ́ dá wá àbí kẹ́ kóyàn dání. Àwọn tọ́ọ̀gì ní kẹ́ kó wá o. Kẹ́ nà ṣe léṣe. Bí ejò àìjẹ́ ni o, kẹ́ nà dáadáa. Ẹ ti understand? Torí mi fẹ́ kó rí traces pé mi àti yín amúra rárá. Torí ọ̀rẹ́ mi ni, mi kàn nífẹ̀ẹ́ sáwọn àwọn burúkú bẹ́ẹ̀ yẹn ni.
Mo ṣe, mo dúpẹ́ gan. Ọlọ́run dùn tí ẹ̀gbọ́n náà. Ilé ò ní tú. Mo ṣe, mo dúpẹ́.
Àmín, àmín, àmín. Ẹ ṣé wọn.
Mo ṣe gan ni. Ó take care.
Ó dà wọ́n. Yes.
Àbí ọkọ ọmọ mi ò gbé mọ́tò wá? Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ẹ rà mọ́.
Ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà ni?
Yes. Àdúpẹ́.
Mọ́mí àti dáàdì ńkọ́?
Àlàáfíà ló wà mí.
Àdúpẹ́ fọlọ́run. Ẹ̀lẹ́. Mo gbàgbé láti béèrè látẹ̀kùn. Irú iṣẹ́ wo ló ń ṣe?
Ẹ mọ́mi, káràkátà ló ń ṣe mọ́.
Káràkátà. Kí lẹ̀ ń rà, kí lẹ̀ ń tà?
Mọ́mí, ẹ wò ó, ń parọ́ ni o. Mi ò ta nǹkan kan, mi ò ra nǹkan kan. Ó kàn fẹ́rẹ̀ bá ṣe mi bí dẹ̀ ṣe wà yìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ Jùmọ̀kẹ́ náà ni. Òun ló ń raṣọ fún mi, òun ló ń fún mi ní pocket money. Ṣé mo gẹ́gẹ́ bí ọmọkùnrin, mò ń gbìyànjú. In fact, mò ń wáṣẹ́ lójú méjèèjì pé kọ́nà tiẹ̀ lè lànà ayọ̀ fẹ́mi náà, kémi náà lè máa wá rà. Ṣé mo ọ̀rọ̀ ìlú yìí, òun ló wá tó ẹ̀ tí wọ́n á fi dá mi lójú pé mọ́mì máa ń travel, wọ́n máa ń lọ láti bí sọ́hùn, wọ́n máa ń wọ́n wá wò pé irú ẹni bẹ́ẹ̀, àmọ́ ohun tó lè ti díẹ̀ yọ lèmi ṣe wò pé mi ní láti purọ́ pé ó pẹ̀lú nǹkan tí tẹ̀ fi wá bíbá ìgan lé ní pé àmọ́ bí tí oore ti lè yọjú mà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọlọ́run á ṣe ètò dáa.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tó wá sọ sílẹ̀ yìí, ó fi hàn mí pé ọmọ mi nífẹ̀ẹ́ gan.
Èmi náà nífẹ̀ẹ́ mà.
Fún láti tí máa sọ gbogbo bí mo ṣe ń rìn and everything fún ẹ, ó nífẹ̀ẹ́.
Ọlọ́run á fi ayọ̀ sáàárín yín.
Àmín.
Feel free, ilé ló wà. Jẹ́ kí n fi yín lẹ̀ kẹ́ máa ṣe títí yín.
Yes. All right. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ṣé o ṣọ́ pé mọ́mí like mi ṣá pẹ̀lú gbogbo bó ṣe ń react?
Definitely, mommy like ẹ. Tó bá like ẹ, wọn ní jókòó máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Sure. Ọlọ́run dè ní jẹ́ kí mi náà disappoint wọn.
Àmín o.
Mo nǹkan mo bọ́ sọ ní ìwà lẹ́ẹ̀pọ̀ ó ní máa sin wọn lọ́bì kan lẹ́nu. Time dẹ̀ ti tó.
Okay. Yes.
All right.
Tẹ́rù ṣe ń báyìí, má worry, mo sì like ẹ.
Sure. Anyway, kò sí wàhálà. Tẹ̀mí má gbàgbé nǹkan tí mo pẹ̀lú ẹ̀jọ̀ sọ.
Kí ni ẹ? Owó àbí?
Of course.
Má worry, máa kó fún ẹ tí bá ti rí ẹ.
Okay, ìgbà wo ni máa rí ẹ báyìí?
Má kọ̀lẹ̀ náà, má worry.
Mi fẹ́ kó pẹ́ o.
At all.
Ó ṣáà ti yẹ. Ǹjẹ́ mo máa lọ ṣe tí gbọ́?
All right then.
All right.
Okay. No.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, wo bí mo ṣe nífẹ̀ẹ́, má jẹ́ kí hate ẹ̀ bẹ́ẹ̀ tó ti yẹ. Irú ọkùnrin ló gbé wá sílé fún mi yẹn? Ẹ òun manage ni, òun struggle ni, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ní dictionary ẹ̀? Ìwọ wá ń fún ọkùnrin ní owó ní 19th century táwa yìí, òun fún ọkùnrin ní owó àti gift. Ẹ gbà mí, jọjọ́ náà, kí ló fi pé mo ṣe wà níbàyìí fún? Kí ni mo ṣe fẹ́ bà bẹ́ẹ̀ fún? Torí pé Ọ̀túnba ní owó lọ́wọ́ ni mo ṣe dúró sí báyìí. Tí ò bá lówó mi ní dúró. Ọmọ kí mi nìkan kọ́ ló fẹ́, apọ̀ tó fẹ́ bọ̀, torí owó yẹn ni mo ṣe dúró. Ìwọ wá lọ ń gbé tálíkà wá sílé fèmí tán bá bí ẹ̀dá jẹ́ n tún fi ojú mi méjèèjì kí n fi rọmọkùnrin yẹn another chop yẹn tí ò ní nǹkan kan lọ́wọ́ wá gbé wá sí báyìí, kò ní mọ́tò, kò ní nǹkan kan. Ṣú ara ẹ gidi gan. Jùmọ̀kẹ́, ṣú ara ẹ bí mo ṣe ń kìlọ̀ fún ẹ yìí gan o, ṣú ara ẹ o. Àdúrà mọ́ wọn nìyẹn.
Good afternoon.
Ìwọ ló máa ṣàlàyé fún mi wá pàtùnù làwọn ojú mi fọ́ àbí.
But mummy, kí ló tẹ hate mi báyìí?
Èmi ò hate ẹ o, ìyá tó bí ẹ fún Ọ̀túnba lèmi hate. For the fact pé ó bí ẹ fún Ọ̀túnba, mò ń bí ìfẹ́ ṣó ti yé bí kápẹ́ńtà ẹlẹ́run ẹlẹ́ja ló yẹ kó bí ẹ fún.
But ẹ bá ń beef, kò yẹ kẹ́ máa release anger lórí mi.
Get out, kúlọ̀ sókè tó bí omi olùbẹ́ lọ́rọ̀ jáde. Ẹ ló ń bí ẹ sọ̀rọ̀ olóṣì. Jùmọ̀kẹ́, ṣú ara ẹ, bó sọ fún ẹ o, tí ò bá ṣú ara ẹ ò ní nífẹ̀ẹ́ mi mọ́nu ilé yìí. Ah, ìwọ tálákà.
But mom, mo love ẹ.
Shut your mouth! Kí ló mọ̀ nípa love? Kí ló mọ̀ nípa ìfẹ́? Mo yàn yẹn o. Ṣú ara ẹ, ṣú ara ẹ o, má yẹ kí ọmọkùnrin yẹn lè mọ.
Ọ̀rẹ́ kì í yọ̀ yọ̀rẹ́ o, àkóbá ní ara wọn. Kò yé wọn náà yóò yé wọn.
Rọra, ah, ah, you're killing me. Ah, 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 rọra, rọra, ah, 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 rọra, rọra, ah, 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 ah.
Ọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi kí n lè sọ bó ṣe jẹ́. Ọ̀rẹ́ kì í yọ̀ ọ̀rẹ́, àkóbá ní kì í yára. Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́, àkóbá ní náà kì í yára mọ́ o.
Jọkẹ́, Jọkẹ́, Jọkẹ́.
Ọ̀rẹ́ kì í yọ̀
Why you were surprised? Kò ń ṣe fault mi. No, seriously, lọ́rẹ́, kò ń ṣe fault mi. Ìwọ ló jẹ́ kí n mọ̀. Yeah, ó ní kò sí bọ́kọ̀ ṣe ń jìyàn. Ó ló máa ń jìjìkúnjì, ó ló lè lu gbogbo aṣọ kó yà. Yeah, mo dẹ̀ ní kí wọ́n try ẹ wò. Unfortunately, mo fi kẹ́ mi máa là á ni. Àmọ́ gbà tó máa mú mi, ó gbọ́ mi bí, ah, ọmọ bàbá yẹn ṣeré o. Ó ṣe mí bí ó ṣe wù mí. Ó ṣe ọ̀rẹ́ mi. Eh.
Ayé mi o, ayé mi, ayé mi o, ayé mi.
Yọ̀rẹ́ o, àkóbá ní yàrá wọn. Kò yé wọn náà yóò yé wọn.
Eléyìí inú omi tó máa fi wẹ̀lẹ́ máa dà sí. Eléyìí sínú oúnjẹ tó máa jẹ, bá ti fi díẹ̀ sí díẹ̀ díẹ̀ sí. Wo, ó máa kórìíra Ọ̀túnba ní báyìí, ìwọ ló máa máa nífẹ̀ẹ́. Ìfẹ́ ẹ̀ báyìí ó máa lọ́kàn.
Ó ti tán, ó kórìíra Ọ̀túnba yẹn gangan ní tèmi.
O ṣáà mẹ́kọ́ babaláwo ni. Bóyá máa rí náà nìyẹn, ó ti pé Ọlọ́run.
Ẹ kò sí wàhálà, ẹ máa lọ́lé ńgbà ẹ máa lọ́lé, ẹ máa lọ́lé, ẹ máa lọ́lé. Máa lọ́lé.
Ọ̀rẹ́ kì í ọ̀rẹ́,
Wọ́n like praise and worship
Kí ló ṣe àwọn guys tó ń gbé fóònù báyìí torí Ọlọ́run? Kí ló ṣe wọ́n tó ń gbé fóònù ò lọ àwọn méjì ṣọ́pa fóònù?
Abẹ́lẹ́rẹ̀ jọ dérò ara rẹ̀ pa o.
Ṣé kìí ṣe wọ́n plan fún mi ṣá?
Ọ̀rẹ́ kì í yọ
Ayé mi ti bàjẹ́, mo ti báyìí Ọlọ́run.
Òpó ìfẹ́
Kokoma,
òmùgọ̀ sọ Ọlọ́run lòun máa lọ́tẹ̀já ẹwà yóò
Ṣọ́mọ yóò ti yà wèrè? Ṣọ́mọ yóò ti yà wèrè?
Adebisi praise and worship. Spaghetti.
Owó ẹja ikọ̀ ògbé kan ṣẹ́ni wọ́n wó tó jágbó.
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, mo ti bàjẹ́ Ọlọ́run jẹ́.
Akẹrẹgbẹ́ ni yóò jẹ́
Call my name. Call my name. Koga! Worship song. Bisi Koga!
Mo ń gbọ́ sà. Bẹ́ẹ̀ ni sà. Ok. Ok, mo ti gbọ́ sà. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ mọ nǹkan, màá pè yín padà bó bá ṣe jẹ́. Màá pè yín padà. Ẹ ṣé sà, ó dà sà.
Títí kí ni bàbá sọ?
Bàbá ní pé ẹlẹ́dàá ò gbà dídé mọ́lé, pé a lè dé mọ́lé o. Ń pé ká ṣílẹ̀kùn yẹn fún un, ká jẹ́ kó bọ́ síta kó ṣe wèrè fún ọba ìgbà díẹ̀, pé ká máa ṣọ́, a máa ṣọ́ díẹ̀ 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 bọ̀, a máa jẹ́ kó bọ́ síta, a máa jẹ́ kó ṣe wèrè fún ìgbà díẹ̀ náà ni.
Títí wọn aṣọ ẹ.
Ọlọ́run aṣọ gbogbo wa.
Ẹlẹ́dàá bàbá ẹ̀ á jẹ́ kó o di wèrè tí wọ́n ń ṣọ́ lójú títì.
Olúwa ló má di wèrè tó ló ti ràn yín papọ̀. Dèmọ́lé ńgbà yẹn ńgbà tó sọ pé kẹ́ ṣílẹ̀kùn fẹ́ yàn kó bọ́tà. Dèmọ́lé.
Mo rò kó rí ẹ̀ burú wa àti babaláwo ẹ̀ tẹ́ ń rura yín káàkiri. Wọ́n á jọ ṣọ́ ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì á jọ di abuku jẹ. Màá fi ìyàwó tẹ̀mí lè máa sáré káàkiri ọ̀nà. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣọ́. Àbí kí ló ń sọ?
Tó bá tẹ̀jẹ̀ kó já síta, àwọn máa sọ, ṣé àwọn èèyàn ní suspect wa? Ipe bóyá wa gan wòdà, bóyá a fẹ́ lọ fi ṣòwò.
Ṣe fẹ́ gbọ́ tèmi? Wọ́n sọ wípé ká fi ọmọbìnrin yìí sílẹ̀, ká máa ṣọ́. Kó ń dìgbà táwọn máa tẹ̀lé báyìí, a máa ṣọ́, a máa ṣọ́, a ní súnmọ́ jù.
Hello, hello, ó bẹ́tà kó má sọ̀rọ̀ rárá tó bá tí wọ́n tó fẹ́ sọ. Màá fi ìyàwó mi lé àmà ṣàgolo káàkiri sísì. Ibo ló fẹ́ ṣàgolo dé? Ibo ni wọ́n máa wà tó bá ṣàgolo káàkiri? Ẹ ìgbà wo làwọn bẹ́ẹ̀rẹ̀ ò ní di wèrè?
Ọ̀rẹ́, ó dà tó bá tiẹ̀ wá gbà pé ká fìyàwó ẹ̀ sílẹ̀. Ó gbọ́ Yorùbá ni, wọ́n lé ní bá máa mọ̀bọ̀, á ṣe bí ọ̀bọ̀. Definitely bá máa mú wèrè, á ṣe bí wèrè, á máa ṣe wèrè, á náà máa ṣe wèrè. Àbí? Ok, tó bá lọ yaṣọ, kó tẹ̀ wá yaṣọ mọ́ rẹ̀ lọ́rùn kí la máa ṣe?
Ẹ̀hẹ́, tó bá faṣọ ya, ṣé wọ́n máa díjú ẹ̀ ń gbà yẹn àbí? Ó ní rí tó bá faṣọ ẹ̀yà.
Ẹ jẹ́ àṣìlẹ̀ after all, ẹ̀ tó kú ṣoògùn fún yín, òun ló ní solution lélẹ̀.
Òṣì níwájú àbáyé ṣe ẹ̀kọ́ ọmọ ni.
Má tiẹ̀ sọ yẹn rárá, bàbá òṣàyédèrú. Eléyìí ó ní bó ṣe jẹ́ ni, wọ́n lẹ́lẹ́dẹ̀ẹ́ ní bó ṣe jẹ́ ni. Ẹ ṣílẹ̀kùn fún kẹjẹ kó bọ́.
Shut up jáde, ẹni ò ṣe ká ṣí.
Ẹ ṣí wèrè lẹ̀.
Ẹ dá ṣe. Ó yá wèrè jáde.
Ẹ má jẹ́ kó débi o. You know, mo ti sọ fún wọn kó relax natural hair mi, wọn ò gbà. You know, mo wá gbé lọ service bẹ́ẹ̀, àwọn kọ praise and worship, bẹ́ẹ̀ ni mo ń jó. The song was a good song. Sáré wá gbàgbé mi, ṣáré wá, sáré wá gbàgbé mi, ṣáré wá. The ministration was powerful. I tell you.
Ó yá tẹ̀lé.
Ó yá.
Wọ́n máa ti sọ ẹ máa sáré ẹ máa sáré wọ́n máa ti lọ́mọ ní ká sọ.
Ẹ tẹ̀lé jáde.
Má tì mí ẹ kó ṣì. Ẹ ti jẹ́ ní kò jẹ́ kó bá lọ.
Oh, kí n lè sọ bó ṣe jẹ́ yẹ́yẹ́ yìí. Fọ̀rẹ́rẹ́ wọ̀n mí, kí n sọ bó ṣe jẹ́. Ọ̀làjú òwúrọ̀ ọ̀la ẹni yẹ, ọ̀la ẹni yọ.
Wo Ọlọ́run, ṣé kìí ṣe pé mi ni mo ṣekú pa bàbá mi báyìí? Táwọn lè ro burúkú ìmáwọ́ kúrò lọ́kàn mi o. Ah, bí mo dẹ̀ ṣe nífẹ̀ẹ́ níyì tó, ó dẹ̀ lómi fún nǹkan burúkú nídìílé mi.
Jimmy,
Baby,
mo ti rí solution sí ọ̀rọ̀ wọ pẹ̀lú popsi ẹ̀.
are you for real?
I swear down. Sori in as much tó bá ti ṣe nǹkan tèmi sọ fún ẹ, mo fi títóbi Ọlọ́run ṣe wà látàlá, gbogbo nǹkan tó bá fẹ́ ni bàbá ẹ̀ máa ṣe fún ẹ.
Oh baby, kò sí nǹkan tó máa ní pé kí n ṣe tí mi ò ní ṣe o. Ṣé mo pé mo love ẹ? Then ìlú yìí ti sún mi. Jẹ́ ká travel, jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni nǹkan náà sọ fún mi, màá ṣe.
Sori kìíní torí lọ́wọ́ mi, Bàbá tó ṣe fún mi, òun ló ń pè ní wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Kò sẹ́lòmíì ní gbogbo àgbáyé tó ń jẹ́ bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, bàbá yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀ṣọ́rí kí ní ìbọn ìwà yìí? Ọ̀nà méjì ní sára kò fi sí oúnjẹ fún chief àbí kò fi sínú drink fún wọn. Sórí tó bá ti lè ṣe, tí chief bá ti lè gbé jẹ, ẹ́ just let's thank our stars. Wàláì tàláì sọ́gbà bẹ́ẹ̀ ṣe pọ̀ tó nínú ọmọ yìí, bàbá yín yẹn number one ni ẹ.
Oh my God, irọ́ ló ń pa.
Kò make sure pé wọ́n ṣe bí mi ṣe sọ pé kò ṣe o. Either oúnjẹ àbí drink tó bá ti lè rí ṣe.
Ah, ṣé kí ṣáà tí bá ti lò, kò sí problem.
Mo dá ẹ lójú.
Daddy mi máa love me.
Wàláì tàláì.
Baby, that's why I love you.
Ah, I love you too, I love
Oh my God, o ṣé.
you. Sí wàhálà. Jọ má gbàgbé o, inú oúnjẹ àbí inú drink ni o.
Mo máa ṣe anything, máa ṣe, máa ṣe.
Ọ̀làjú òwúrọ̀ ọ̀la ẹni yẹ, ọ̀la ẹni yọ ló máa jà jù òye.
Bàbá bó ṣe rí nìyẹn o. Lẹ́yìn tí olóyè kú tán, bó ṣe ń ṣe náà ló ṣe ń ṣe, ara ẹ̀ ò tí ì yá. Ṣé ń gbọ́n tó sọ?
Bókò ọ̀bá jìn, ìlà ò ní kó. Kí lorúkọ ẹ̀?
Ọmọlọ́lá ni.
Ọmọlọ́lá. Ẹ láwòrì, ẹ láwòrì, àgbẹnú omi ríran báyìí ń tẹja. Njọ́ tí eléégún bá pe eégún léégún jẹ́, njọ́ tí olóró bá poro olóró jẹ́ o. Njọ́ tí alágẹmọ bá pe agẹmọ ìní dá lóhùn. Igbá mọ́lẹ̀, ọ̀ya, ẹ fi hàn mí. Kí ló dé? Ẹ̀yin lẹ ń fìyà jẹ ọmọ yìí. Gbogbo ìlà yìí ló tọmọdé yìí kó sí látọwọ́ yín ni. Ẹ wá gbọ́ o, iṣẹ́ tẹ́ ẹ rán yìí, ẹlẹ́dàá rẹ̀ ó fìyà jẹ gbogbo yín o.
Ah, kí la
Gbogbo yín pátápátá lẹ́lẹ́dàá ọmọ yìí ó fìyà jẹ.
Ẹ sà mi ò sí mẹ́sà.
Ẹ dákẹ́, ilé ikú là ti jẹ́ wárùn o. Ẹ gbọ́, kó ṣe yín wá pé ìyà tọmọdé yìí ń jẹ ìyà ìmọ̀dí ni.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí wèrè di púpọ̀. Kí ni nǹkan tá a tún lè ṣe? Ẹ jọ̀ọ́, kí la lè ṣe tá a fi ní jìyà? Ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, ṣe rí ní tẹ́ ẹ léṣe rèé o, á ṣètùtù ni. Èmi ó pèsè ẹbọ, ọ̀kàkà ẹbọ tí ń kagún láyà tẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá ti gbé ń tí ń rùn tán lẹ̀ o.
Bàbá, ìgbà wo lòun fẹ́ gbé? Àti pé bo ló fẹ́ lọ gbé sí? Ojú ẹ̀ lẹ́ ń wò ju ẹ dojúkọ ẹ̀ ń bá sọ, ó bẹ́tà bẹ́ẹ̀.
Ta lọkọ?
Ẹ sà, ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀. Ṣe rí, kò ṣe pé mi ò lè gbẹ́bọ̀ o, àmọ́ òun lọkọ ẹ̀.
Ìwọ ló gbé.
Gbẹ́bọ.
Wọ́n torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ọgbọ́n. Sẹ́rí nísìnyí, ẹ fi ilẹ̀ lọ́dọ̀ mi, ẹ mọ̀ lọlé. Lẹ́yìn ọjọ́ 3, ẹ padà wá bá mi. Èmi ó ti ṣètò tán, ara rẹ̀ ó yá.
Ẹ sà, ẹ ṣe gan sà.
Ó ti yé wa sà.
Ẹ sà, ẹ ṣọ́ ẹ pé ìyá rẹ̀ máa yá ṣá.
Àyà.
Ṣe rí, voice ẹ tó ti change, ṣe ló ń sọ̀rọ̀ bí bèbí.
Ọ̀nà rẹ̀ máa yá.
Ibi nítorí ẹ̀nà ṣe ni kò gbẹ́bọ tó náwó sọ́kọ, ṣé ìyàwó tèmi ò ṣe ìyàwó ẹ̀?
Ẹ ọ̀rẹ́ mi, ìwọ́n pé mi ò lè gbé, àmọ́ níwọ̀n ló máa gbé.
Yóò yé wọn. Ọ̀la ló máa tó yé. Kó má wá lọ pẹ́ jù náà ṣá ni mo ṣe ń ké.
Ẹ la etí yín lẹ̀kẹ́ gbọ́ mi yé dáadáa.
Jẹ́ ọmọ
Kí ni tí ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀rí lẹ̀ fi jó?
fẹ́lẹ́ o. Tẹ́tẹ́ àtẹnibọ́ṣọ mà ní.
Torí obìnrin, ìfẹ́ obìnrin, ẹ wá ń pààyàn.
Fọ̀rẹ́ rẹ̀ wọ̀n mi kí n lè sọ bó ṣe fẹ́.
Torí kíni? Ẹ sá eré ọ̀la yín. Kẹ́ lè jẹ́yàn, kẹ́ jẹ́yàn gidi láàrin ìlú.
Ọ̀rẹ́ kì í yọ ọ̀rẹ́ àkóbá ní
Ọ̀rọ̀ obìnrin bẹ́ẹ̀ yìí ò ṣe yìí ó ṣe ni. Obìnrin pọ̀ ń lù. Ń tẹ́ ṣe yìí kù díẹ̀ káàtó. N tó burú jáì ni.
Bàbá, a ti mú ẹ̀bi wa lẹ́bi, a ti mú ohun tá a ṣe tó rà mọ̀ pé lè bá wa ṣínà la ṣe wà ń bí. Ẹ jọ̀ọ́, kí lọ́nà àbáyọ? Ẹ má jà á kúkú òjijì báyìí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wò mí, èèyàn jẹ́jẹ́ ni mí o. Kò sí nǹkan tó máa ní kí n ṣe tí mi ò ní ṣe. Bẹ́ẹ̀ bomi sí mi lẹ́nu kò ní dànù. Àwọn ẹni o, àwọn tó tì mí sí ti kù tìrẹ.
Àwọn wo?
Kọ́lọ̀ ń jẹ́ kéèyàn rẹ́ ni eré báyìí ni èèyàn rádaràda ni wọ́n. Eléyìí tó jókòó ibi babaláwo ni.
Ṣo ti rí fúnra rẹ̀? Àwọn wo ló kó ẹ sí? Ìwọ fúnra ra ẹ. Bàbá, jẹ́jẹ́ mi ni mo jókòó. Òun fún kò jẹ́ kí n gbádùn gbogbo ìgbà ló.
Ó ti tó, my dear.
Dákẹ́! Inú ẹ̀ ṣẹ̀ sí ń bí mi. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ ọkọ ẹ ni mo jẹ́. Wàá dẹ̀ máa gbójú, wàá máa gbójú.
Kí ni ìṣòro tó ní náà? Ẹ bóyá ìrànjú mọ́ mi tó lẹ̀ dé, ah, mo ò ní sọ̀rọ̀ mọ́ ni.
Ẹ ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Ó ti tó wọ náà.
Ẹ fara yín balẹ̀ o.
Ẹ sà, ẹni tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ rí ìyàwó mi lélẹ̀. Ọ̀rẹ́ mi lòun. Ọ̀rẹ́ mi ló wá ń bá mi, ló ń bẹ̀ mí lóòótọ́.
Sọ fún wọn.
Ó lóun ní ìdí ẹ̀bù ká ràn wọ́n lọ́wọ́. Òun fẹ́ nífẹ̀ẹ́ ìyàwó òun bí èmi ṣe nífẹ̀ẹ́ ìyàwó mi. Mo dẹ̀ sọ fún ìyàwó mi torí ìyàwó mi tẹ́ wo òun láláàánú tèmi. Mo dẹ̀ sọ fún ìyàwó mi aláàánú mi. Ó dẹ̀ ṣe ó dẹ̀ ràn lọ́wọ́. Kí wá báwo la ṣe wá jẹ̀bi?
Lórí la ṣe o.
Oh my God. Olú, Olú, èmi ló ń yẹ̀yẹ́ lójú fa. Ló ń sọ̀pọ̀tò obìnrin sí mi.
Bàbá o, gbogbo awuyewuye tó ń wí yẹn rádaràda ló ń sọ o. Gbogbo wa la jọ dẹ́ṣẹ̀, àfi k'Ọlọ́run dáríjì wá ní báyìí.
Objection to that, sir. Ṣé mo tó ń jẹ́ bẹ́ẹ̀? Mi ò gbà. Èmi ò ń ṣe ẹlẹ́ṣẹ̀, àwọn ẹlẹ́ṣẹ̀. Ṣe rí greed, ojú kòkòrò ẹ̀ ló pa. Tó tá bá dẹ̀ máa rí káwé sí, a máa ní ẹ̀wọ̀n ti rán lọ school rí. Tó bá rán lọ school gbọ́dọ̀ jẹ́ pa ló ṣe lọ ṣògùn sí kó lè nífẹ̀ẹ́.
Olú, o sọ kan mo yìí ń sọ, tún ti ń sọ mí. Olú.
Já jẹ́wọ́ iwájú Fáláwà yóò jẹ́ jẹ́wọ́ wò ogun.
Ẹ wo bí ṣe rí ẹyin ibi tọ́rọ̀ yín kù sí báyìí ní ìsìn, pàápàá jùlọ ń tẹ́ ẹ ṣe yìí, gbogbo yín pátápátá ńlẹ́ẹ̀kẹsàn ẹ̀. Ẹ gbọ́, ẹ kẹsàn rẹ o, ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Ọmọlọ́lá.
Ọmọlọ́lá wo?
Bàbá kò lè dáhùn ara ẹ̀ ò yá.
Ẹ̀yin ẹ máa wo dáhùn. Máa bọ̀.
Bàbá.
Ǹlẹ́. Ọmọlọ́lá. Àwọn tán jókòó yìí ọmọ wọn rí.
Mo mọ̀ wọ́n bàbá. Á béèrè àwọn ọ̀rẹ́ tó dẹ̀ ń kó kiri rèé.
Máa lọ inú ilé padà.
Ẹ ṣé bàbá.
Máa lọ inú ilé.
Bàbá, àárẹ̀ ti yá.
Bẹ́ẹ̀ni.
Gbàtàrẹ òjá ti máa pàtẹ́wọ́ sí báyìí bí kò fẹ́ gbá mi lójú ni sáìn burúkú ni ó máa ń yè.
Ẹ sà, ṣáà rẹ ti yá lóòótọ́. Ṣé kò sọ̀rọ̀ bí ìgbín mọ́ṣá?
Olú, Olú, ah, ó máa padà tẹ̀. Mo fún ẹ méjèèjì tó wà wájú. Tó bá di 3-0 máa dìde mọ́ ẹ.
Ṣáká lára rẹ̀ dá. Ṣẹ́rí bí ṣe ń lọ wọn mọ tí ń ṣe. Ẹ gbọ́ mi yé dáadáa nísìnyí. Ẹ wá wò ó, ibi tọ́rọ̀ yín kù sí rèé o. Tẹ́ ẹ bá fẹ́ kí áwọ̀ tán lọ́rùn, kókó ọ̀run ó foríjì yín. Ẹ lọ bá àwọn mọ̀lẹ́bí òkú ọ̀run tẹ́ ẹ pa. Ẹ lọ bẹ̀ wọ́n. Ẹ tún bá ẹ fẹnu yẹn fi gbolẹ̀ ńbẹ̀ pé tó ẹ̀yin lẹ pa o. Tán bá ti foríjì yín, àwọ̀ tán lọ́rùn.
Ilé Ọ̀túnba.
Ká lọ bẹ̀ sílé àwọn òkú, ká lọ bẹ̀bẹ̀. Ká lọ jẹ́wọ́.
Ẹ̀yin wo?
Wò jẹ́ ń sọ̀rọ̀. Ẹ̀wọ̀n nìyẹn o. Èmi tiẹ̀ sínú yín náà, ẹ̀yin náà ń bá wí.
Tó wá lé ń bẹ̀ tó ṣe pàtàkì jù kí gbogbo ẹ̀ ó lè kásẹ̀ ńlẹ̀. Ṣe rí ojú orí òkú tẹ́ ẹ pa, ẹ lọ sùn bẹ̀ fún ọjọ́ 3.
Ooo, kí ni? Bàbá, ẹ̀bẹ̀ bá sọ́bọ̀.
Burial ground.
Má sọ́bọ̀. Tó bá tẹ̀ jọ́rọ̀ bíbẹ̀ ẹ̀ ń ṣe àlè mọ̀kọ́ tá a bá ṣe ṣe tún ní kémi lọ sùn ní bẹ́ẹ̀ àwọn olùfẹ́ sùn ní bẹ́ẹ̀ grand.
Ìwọ ló gbọ́ ti bíbẹ̀ o, èmi ò gbọ́ ti bíbẹ̀ o, ẹ̀wọ̀n ni bíbẹ̀ o. Ẹ lọ bẹ̀ wọ́n ní ẹni sẹ́wọ̀n.
Ẹ wo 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 ẹ wo.
Ẹ̀yin ní kẹ́ lọ, ẹ̀yin ní kẹ́ lọ.
Ìwọ ló mọ bó ṣe pa o. Àṣírí ló ń túyè iwájú Fáláwà o. Ìwọ ló mọ bó ṣe pa, ìwọ ló máa lọ sùn sórí bẹ́ẹ̀ grand o.
Ẹ wo, ẹ jẹ́ sinmi wèrè. Ẹ gbọ́, tẹ́ ẹ bá sinmi wèrè kó sì kú òǹbí, agbọ́n ni ó ta yín.
Wọ́n bẹ́tà bẹ́ẹ̀, wọ́n bẹ́tà. Wọ́n bí, wọ́n bí, wọ́n bí. Ṣé o ní wàá mú dá tí wọ́n ń pè ní títí? Oyin ata.
Ní kí ni?
Náà ní sùúrù jàre.
Oyin ata agbára ọkọ ẹ̀ ò ní gbé.
Ìwọ lóyún máa ta. Oyin ò lè ta.
Lẹ́yìn, wẹ́ẹ́ ríran wò.
Àtẹ̀lé yín oyin ò lè ta. Níṣó lẹ́fún mi. Níṣó, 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 níṣó lẹ́.
Yeah. Oh, oh, oh. Taraberi, hey, yeah, hey, ha, ho, ho. Ọ̀làjú, ọ̀la lójú, òwe, ọ̀la lójú, má bẹ̀rẹ̀ lẹ́rẹ̀gbẹ́. Ọ̀lẹ ní, ọ̀lẹ ní ṣe pàtàkì o. Ọ̀la, ọ̀la, ọ̀la lójú abẹ́, yẹ́yẹ́. Ọ̀lẹ ní, ọ̀lẹ ní ṣe pàtàkì o. Wẹ́ni bá wí, ọ̀hún ayé ilé, yeah. Àní fọ́rẹ́rẹ́ wọ̀n mi. Oh, kí lè sọ bó ṣe jẹ́ yẹ́yẹ́ yìí. Fọ́rẹ́rẹ́ wọ̀n mi, yeah. Kí n sọ bó ṣe jẹ́.
Ọ̀la ló dájú abẹ́ elérègbè owó.
Ọ̀lẹ ni, ọ̀lẹ ní ṣe pàtàkì o.
Ọ̀la ló dájú abẹ́yà elérègbè owó.
Ọ̀lẹ ni, ọ̀lẹ ní ṣe pàtàkì o.
Ọ̀bọ ló ṣòwò, ọ̀bọ ló ṣòwò, inú rẹ̀ dọ̀bálẹ̀. Inú ayé